Ṣe wà wàá máa kúnlẹ̀ boró, wàá máa bẹ̀bẹ̀. Ó ṣáà mọ̀ pé mo ṣe tún lè ṣe lẹ́yìn ọjọ́ 3 yìí ni. Ṣé ìkúnlẹ̀ ni mo lọ fi kó materials wálé? Tó ń kúnlẹ̀, tó ń kúnlẹ̀, mi ò lè gbà o. Fún mi ní owó mi.
Alájà, ẹ má bínú, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Wọ́n ń ṣiṣẹ́ lé lórí, ń máa fún yín. Èmi náà ń ṣiṣẹ́ lé lórí. Ẹ má bínú, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run mà. Màá san fún yín.
Òṣìṣẹ́ lé lórí.
Bẹ́ẹ̀ ni mà.
Wo, mi ò fẹ́ ẹ̀bẹ̀ olójoojúmọ́ dé o.
Olùfẹ́ mi, olùfẹ́ mi, olùfẹ́ mi, sọ fún mi, mo nífẹ̀ẹ́ mi. Ìwọ nìkan ni mo nífẹ̀ẹ́ nínú ayé, ọkọ mi, aya mi, aya, mo nífẹ̀ẹ́ ọkọ. Máa jẹ́ fi mi sílẹ̀, máa jẹ́ fi ẹ̀mí mi wà lọ́rẹ́ sílẹ̀ lọ́rọ̀ mi. Màmá o.
Ẹ ọkọ o.
Ẹ̀kúlé.
Inú ayọ̀ bó o, kí ló dé? Ó máa yẹ aago 12 lóde.
Ẹ o, olórí burúkú mọ́ làwọn tí sàwà.
Mi ṣẹlẹ̀ tí wọn kọ́ bá ṣe wéré o.
Ẹ máa gbọ́, wọ́n fẹ́ ṣe meeting lọ́wọ́ àti pé òkè o, 12 ti lù. Ìwọ ọmọ tó fẹ́ máa lọlé, máa lọlé. Ìwọ tó bá fẹ́ ṣeré, lọ ṣeré. Ń gbé afẹ́ ṣe meeting ní ká èmi mà ní ìyá àgbà ńlẹ̀ kí lọ bára nù.
Aláàánú ọmọ.
Ìyá àgbà ń gbé kí n máa fi ẹ máa súré bọ̀ ńlé.
Bó ṣe ń bọ̀ nílé gánà ẹ̀ ló ti dá ó dá bẹ́ẹ̀ jù. Tèmi fẹ́ fún nìyẹn. Àwọn ọmọ oníranù míì sí.
Ọmọ àwọn school wọn máa ṣeré.
A máa máa ṣeré ni.
Kiri. Ẹjọ kéré tí wọn máa jókòó tí ó kúnlẹ̀ yà síwájú yìí.
Pé máa máa bẹ̀bẹ̀ lójoojúmọ́ nìyẹn. Ó jẹ́ owó ilé, kò san.
Ó jẹ́ wọlé. Màmá ẹ̀yin lè má gbọ́ àwọn pípọ̀ yìí chance. Ẹ jọ, ó lé oṣù mélòó?
Ọdún kan.
Yé! Ah!
Lórí ọmọ kékeré.
Ha!
Ó pọ̀ lójú ẹ̀ tó.
Ó jẹ́ owó lé ọdún kan. Màmá ẹ̀yin lè má gbọ́ àwọn pípọ̀ yìí chance. Ah! Owó lé ọdún kan. Wàhálà ẹ̀, ah! Arúgbó lè fẹ́ yà o. Tẹ́gbọ́n àpá tí ń kọ́lé ṣé ilé jẹ́ kí tẹ́lá ti jẹ́ owó lé ọdún kan. Ẹ wò kan tẹ́ ẹ wọ̀, ẹ wò kan tí ó máa yìí wọ̀.
Tó tanná yẹn rẹ.
Tó tọ́nà yẹrin, ó rẹ̀ rówó lé san. Ẹ má gbà mí o.
Ọkọ mi, má bínú torí Ọlọ́run. Ṣé o mọ̀ pé òun ẹ lóhun alájà? Má bínú.
N tó bá sọ ni.
Màmá, wo, èmi fún ẹ ní ọ̀sẹ̀ kan. Èmi náìsì kan, àánú wà lójú mi, máa fàánú rẹ̀. Mo fún ẹ lọ́sẹ̀ kan kó o fi kúrò nílé ẹ̀ tàbí kó o wá owó ilé ẹ̀ san. Ó wá ní san owó ilé ọdún kan mọ́ nígbà irú wọn tó bá san owó ilé ọdún kan, ó di next 2 years kó o tún san mi. Ó yẹ yín, wàá san owó ilé ọdún 2 sílẹ̀ nínú ọ̀sẹ̀ kan yẹn, wàá san owó ilé ọdún 2 sílẹ̀. Àìjẹ́ bẹ́ẹ̀, èní ni Tuesday, tó bá di next week Tuesday tí n bá dé ibi tó bá yẹ kó o sì ń jà wọn lówó.
Wàhálà ni.
Máa fọlọ́pàá gbé ẹ, ò ní mú píìnì já píìnì báyìí, ò ní mú jáde kó lè.
Òótọ́ ló sọ o. Òróró ọdún kan sọ, wọ́n ti fi kún fún ẹgbọ́dún 2. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ rí, n tó bá sọ lábẹ́gẹ́.
Bẹ́ẹ̀ni. Màmá.
Alájà, ẹ bá mi bẹ̀ jọ̀ọ́ torí Ọlọ́run, máa san.
Kò sí ohun tó mo lè fi bẹ́ẹ̀. Ó ti sọ, tó bá yẹ pé kò ì sọ ní mo ti mọ ohun tó fẹ́ sọ nú ẹ̀, èmi ó ti fi ẹ̀bẹ̀ pàdé ẹ̀. Àmọ́ tó bá ti sọ jáde, kò sí ohun tá a lè ṣe.
Èmi ò kú mọ̀ nǹkan tí ọkọ ẹ ṣe ní ayé.
Má bínú ọkọ.
Ọkọ òṣì tó ní pé ọtí ló máa mú.
Níbi tó dájọ́ yẹn sí ni pé kó jáde.
Kó jáde. Tó bá ti pọ́sẹ̀ kan tí ò bá ti sanwó ọdún Kó jáde.
Jáde. Jáde, ó lè rí san. Wọ́n wà ní.
Ẹ wò ẹ kọ́ ọ́ bá mi kó sí kó
Ẹ níbo lẹ wà?
Ẹ jọ, irú kí ni gbogbo jágbajàgba yìí náà? Níjọ́ wo iṣẹ́ wo gangan ló fẹ́ mọ̀? Ó kan àpótí ọjọ́ kejì ni àpótí yẹ̀ lẹ́sẹ̀. Ó kan kóló kóló ni o, tí eku fi wọnú kóló, ó dẹ̀ wọ owó olówó lọ. Sọ ma pé kálóde kọ́fà yẹn dáadáa ni? Ṣé eku máa ráyè wọbẹ̀?
Ẹ má bínú sá.
Ah, àwọn oṣù ni má bẹ ọ̀sìn sá.
Ọ̀gá, ìṣó yẹn ni ò tó sá.
Ìṣó gbẹ́nu sọ̀hún ó lọ sí ìṣó wo ni ò tó? Ẹ níjọ́ wo gangan ló fẹ́ mọṣẹ́? Ṣé ká tẹ̀ sọ pé mi ò lórí ọmọṣẹ́ ni o àbí báwo? Sórí nǹkan tó yẹ kọ́ ọmọṣẹ́, bóyá káwọn ẹbí ẹ̀ ra làpí fún ọ kọ́ ọmọ sáṣẹ́. Torí èmi ọmọ bíi tí ẹ ẹ tí káfíńtà tó ti rí báyìí.
Ẹjọ́ ẹ̀kọ́ kí tiẹ̀ ní dákun, kí ni ìyàtọ̀ wa àti Sínà ganan?
Ọ̀gá.
Sínà.
Sá.
Ẹ jọ wo aago tó ń bọ̀ ń bisẹ́, ṣé táìmù tó yẹ kí wọ́n máa bọ̀ ń bisẹ́ rè? Aago mélòó ló lù lọ́wọ́ ẹ̀ náà?
Nígbà tó fẹ́ kó lé to 5.
Bíi to 5 ló fẹ́ kó lé. Ó sọ iṣẹ́ tèmi di o lè wá nígbà tó wọ̀. Níbo ló gbà lọ kó tó di to 5?
Ọ̀gá.
Ẹ ọmọọṣẹ́.
Lẹ́sìn àti látàárọ̀ o.
Lẹ́.
Láti kọ́ bíi 3 láti bẹ̀rẹ̀ lẹ́sìn.
Àbórí òpè tí bá lagi mẹ́ lórí níwọ̀n tó yẹ kí mo rí ni.
Ìjẹ́ ọ̀ṣọ́ mi kò dá fún ẹ.
Abẹ́ máa wo abẹ́ ẹ wọn.
Àwọn olórí kò lè ta ẹ.
Máa gbá etí ẹ ṣó ìyá rẹ̀ ṣé mi ló fẹ́ máa bá. Ṣé
Ládùúgbò tèmi ló ti gbá mi létí.
Ẹ dákúta ló mọ ọmọ ẹ máa lú ẹ̀ pa bí ṣó ìyá ṣé mi ló fẹ́ máa. Ebi ládùúgbò mi.
Ẹ jọ Sínà, ṣé èmi ló parọ́ fún ni àbò parọ́ fún rí ara ẹ̀?
Ẹ ní mo ń parọ́ fún.
Ẹ èmi ló ń parọ́ fún. Ọ̀rọ̀ ẹ ti yé mi. Èmi ló ń parọ́ fún. Fún tó wá ṣe yẹn, ìyá tó máa jẹ tí ẹ kọ́kọ́ kúnlẹ̀ síbẹ̀ yẹn lọ. Kúnlẹ̀ síbẹ̀ yẹn.
Ọ̀gá.
Ẹ.
Ọ̀gá, mi ò lè kúnlẹ̀.
Mo ìbọ̀dọ̀ dàrú wọn kò kúnlẹ̀ sílẹ̀ ẹ jọ.
Ee ọ̀gá, ọ̀gá, ẹ̀yin lẹ gbé mi lélẹ̀ lọ́wọ́ o. Ẹ̀yin lẹ gbé mi lélẹ̀ lọ́wọ́ o. Ọ̀gá, mi ò lè kúnlẹ̀.
Ọ ò lè kúnlẹ̀.
Ẹsẹ̀ ń dùn mí.
Sọ gbádùn sínú, sọ gbádùn. Bóyá kíní táìtì àǹtí ẹ lọ wọ̀ wá láti ilé mi mọ̀, mo ní òkúnlẹ̀. Ìwọ́n sọ fún mi pé ó bàjẹ́ sá, ó bàjẹ́ sá, irú bàjẹ́ ó sì wọnù.
Ọ̀gá, ẹ ti fìlà gbá mi lọ́wọ́.
Ẹ sọ ah, ṣé bí fìlà mo fi bẹ? Tó bá yẹ pé mo rí àdá, mo lè máa bẹ́ orí ẹ sọnù, máa bẹ́ orí ẹ fógun.
Ẹ má ṣe kí ni?
Máa bẹ́ orí ẹ dànù.
Wọ́n láì lè ṣe.
Ẹ ṣe fẹ́ nà wọ́n ni. Ẹ ṣe fẹ́ nà wọ́n ni, wọ́n dẹ̀ wájú mi ni.
Àbọ̀ yé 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 wàhálà tẹ̀lé, mo máa lọ pe alájà wa. Wàhálà máa lọ pa alájà wa.
Ẹ filẹ̀ jọ. Ẹ tó bá lọ pa alájà wa, sí alájà fẹ́ wá nà mí ni? Àbí alájà, ṣé alájà ni mi ò sanwó? Àbí kí ni ṣé alájà bá mi ṣe káfíńtà ni?
Alájà ò bá yín pinlẹ̀ bíbá yá mi.
Ẹ ṣe wọ́n sọ pé wọ́n gbowó lọ́wọ́ mi.
Alájà ò bá yín pinlẹ̀ bíbá yá mi. Ẹgbẹ́ lè gbọ́.
Èmi.
Ẹ̀yin ìyá yín. Ẹ máa rí.
Sínà.
Ìyá yín.
Ìyá ìwọ náà.
Ẹ ti fẹ́ kó ọ́nù wọn.
Ẹ mọ̀ gbà mí.
Ìyá yín.
Ìyá ìwọ náà. Alájà ìyá rẹ. Abẹ́ mọ̀ ọ́ dẹ̀ búya mi. Bóyá ìyá mi àti ìyá ẹ̀ lẹ́gbẹ́.
Ayé ti bàjẹ́ o.
Ayé owó ti bàjẹ́. Kí ló lè mọ búya mi? Bàbá ìwọ náà. Mo rò kórìí ẹ bá ń jẹ. Ó lọ sí mọ́ wétéwèrè bí sólù bàtà. Ìyá ẹ. Ó dẹ̀ tún ìyá ẹ, ìyá ẹ.
Ẹni tẹ́ bá sọ di ẹ, tẹ́ bá lọ lé oko ẹdìẹ lẹ́ ń wá, ẹ lè rán mi lóko ẹdìẹ o. Àfiwọ́ ṣe olórí nǹkan ó mójútó, ó mójútó ọmọ yìí tó o.
Ẹ má bínú mà, mò ń mójútó òun ni kò fẹ́ gbọ́ràn, ó fẹ́ sọ mí lẹ́nu ni.
Ẹ jẹ́ ká lè lọ nígbà tó ti fẹ́ yọ ní sọ lẹ́nu.
Ẹ má jẹ́ ká lè lọ, kí ni ìwọ náà ń tà? Ṣé ká lé ẹ lọ ni? Ẹ má bínú.
Ẹ ṣe tábà. Olúwa ṣínà ayọ̀, Olúwa ṣínà ayọ̀ mi, ẹ gbà mí. Lóde sọ tó ṣe é, ṣe sọkadà ló gbẹ ẹ.
Ọ̀kadà kan. Kàdàkẹ́ kàdàkẹ́.
Ló wá ṣe.
Ẹ wo wèrè tẹ́ lọ fi mí sọ́dọ̀ ẹ̀ ní orílẹ̀ yìí ni o. Wèrè kápítà.
Alani.
Ẹ lórí pé mo pé ní àlàndé gbégi 2x2 ó lè ṣẹ́ mọ́ mi lórí.
Alani wo gímọ̀ ẹ̀ lórí.
Ẹ ó tún
Torí pé ó pẹ́.
Alájà ó tún wá fún yín ó bá alájà. Ó dẹ́bi kò sí nǹkan tá alájà fẹ́ ṣe pé kò ní dábàá alájà àti owó.
Yéè! Lọ mú gèlè mi fún mi, gbóhùn aṣọ yìí. Ọ̀ máa ké e, wọ́n máa ké gbẹ̀yìn sí.
Alájà, ẹ pẹ̀lẹ́ mà.
Rògbòrí ta ẹ. Ẹ ṣé, mo dúpẹ́ o. Wọ́n jíṣẹ́ tó rán sí mi. Ìwọ na ọmọ fún mi. Ó tún wá rán sí mi. Ó bẹ̀rẹ̀ sí ní mi bú.
Irọ́ alájà, ọ̀rọ̀ orí bẹ́ẹ̀ ṣe rò. Ẹ wo, ẹ wo, ẹ wo sínà, ẹ bèrè ǹjẹ́ mo fọwọ́ kàn. Alájà mi ò, nǹkan tó ṣẹlẹ̀ ni pé ó pẹ́ kó tó débi iṣẹ́, mo bá ní à. Sínà, kí ló dé tó yẹ pé táìmù yìí lòún bọ̀ níbi iṣẹ́, ó tún wá ń parọ́?
Ẹ bó bá wá pẹ́ débi iṣẹ́ kọ́, bó bá pẹ́ kó tó dé kọ́.
Bó bá pẹ́ ńkọ́, gbogbo tó bá wù ló lè débi iṣẹ́, ó lè débi iṣẹ́ láago 6 ìrọ̀lẹ́. N tó bá bá náà ni kò kọ̀.
Ẹ má bínú, èmi ò mọ̀ pé bẹ́ẹ̀ ni, àmọ́ torí pé ó pẹ́ tẹ́ bá tó kí ṣé náà máa búya tèmi.
Ah, mama, ọ̀dọ̀ mùsùlùmí ọ̀dọ̀ làmọ́ mi lórí.
Orí o, orí o, bó ṣe sọ pé ó fọ́ gímọ̀ lórí ẹ̀, orí fọ́ mi wá bẹ́ẹ̀.
Ẹni tí mo fọ́ gímọ̀ lórí ṣe borí yẹn rè sẹ́yìn rà pa lórí ẹ̀ ni.
Ẹlẹ́dàá mi o, ṣé orí tí wọ́n ń wo ìṣòbọ̀rú orí tó gbé wáyé? Ṣòbọ̀rú orí tó gbé wáyé tó wá fẹ́ fi gi dàrú.
Apá kí bá mi lórí ẹ̀ pa kò ní dákú yẹ kò ní dákú.
Sínà.
Kò ní dáa fún ìyá tiẹ̀.
Sínà yìí.
Mo kú ọ.
Ẹ jọ̀ọ́, ṣé mo fi ámà náà sínà?
Yínà yínà.
Alájà, ẹ mọ̀ bàbá lọ́wọ́ alájà àti sínà.
Dídí.
Sínà èmi ló fẹ́ fi máa ṣe prank àbí?
Dídí dídí. Mo gbé.
Alájà.
Aládé pa mi o.
Alóore.
Mo kú ọ.
Ará àdúgbò.
Ó yá.
Tó ti dé o. Ó tó ti zẹ o.
Kó ẹrù ẹ. Ṣàkẹrù.
Ẹni.
Má fi oko mi lọ́nà. Ọjọ́ kan là á kọ. Lẹ́ni ṣó ti gbàgbé pé mi ni mo níbi tó ti ṣiṣẹ́?
Ẹ à ń sanwó sùn fún yín. Kí ni?
Kò ní tí àfọwọ́ oṣù tó sọ èyí ló kú òǹbí o. Gbogbo agárá ẹyẹ kó lọ kó dànù síta. Tó o bá lè kó bá pé mọ́ làwà wọ́n á ru gbogbo ẹ̀ dànù síta, ó filẹ̀ mí lẹ̀ fún mi.
Láì ṣe bèbí tó fi ń ta aṣọ sí náà. Alájà, ẹjọ́ tó lọ, ẹ mọ́ bínú. Nígbà tá a bá kẹ́rù nísìn, níbo ni ká kẹ́rù lọ?
Lọ bèrè lọ́wọ́ Google.
Ẹ máa lọ, ẹ máa lọ.
Lọ bèrè lọ́wọ́ Google, ájú ẹbí tó bá kẹ́rù lọ. Ẹ̀yin olóṣì olórí bu. Ṣé ẹ̀yin tẹ wá bẹ̀bẹ̀ yìí? Ẹ sí bí ìgbà tó ń ọmọ mi.
Jẹ́sí gbọ́, jẹ́sí gbọ́, ti pọ́n kí wọ́n mi lórí àdúgbò ìyá mi.
Lẹ́ni.
Irọ́ ẹ wà mẹ́ngbà tó búya mi.
Ẹgbẹ́ tí wọ́n lọ kọ́ bú yẹ.
Burú, ọdẹ kórè alájà ti burú pé kórè.
Orí ìyá ẹ̀ ló burú. Orí ẹ̀ lọ gba létí.
Ẹ lè ní kí kó lórí ilẹ̀kẹ́ tó. Yé alájà, ṣé wà lẹ́ wù yìí? Ẹni kí sínú ọmọ ní.
Ẹ̀ẹ̀mẹ́ta ni ẹ̀kọ́ lórí ìfọ́ torí ẹ̀ mo ṣe wù ẹ́.
Lórí pé mo lọ lẹ́yìn láì jẹ́ pé mi ò pè lówó àmì. Ẹ jọ ṣé sínú ọ̀fẹ́ bá mi jà ní? Sínú ọ̀fẹ́ lọ wà o. Máa ẹ filẹ̀.
Bí ọwọ́ ẹ bá kàn.
Ok.
Àrà sán.
Láì jẹ́ pé mo gbalẹ̀ lọ́wọ́ sójà.
Ìjì ajá. Ó yá, máa bọ̀, ọmọ kan ni ẹ. Ọmọ kan ni ẹ.
Ojú mi ṣiṣẹ́ wáyé wáyé. Ẹ
Kílẹ̀ òrùn yìí tó ṣú.
Ẹ Mi ò lè rí náà kẹrù mọ́ torí sínú ti gbà mí lójú o.
Kókó ẹrù ẹ.
Ẹ jọ sínú ti gbà mí. Ẹ jọ.
Èèyàn kéèyàn. Èèyàn kéèyàn.
Ẹ wẹ wò, ẹ wẹ wò, wọ́n mọ̀ ní kíkẹ́rù.
Ọ̀gá mi tí kò ṣe pé.
Ó ní pé.
Mi tí kò ṣe pé tẹ bá ti kó lọ kò síbi tí mo máa kó.
Wèrè ni ọ́ ni wọ́n máa ń kọ́ṣẹ́ lórí nẹ́ẹ̀tì o. Bóyá kó lọ sáàsì fún káfíńtà máa lọ kọ́ lórí nẹ́ẹ̀tì o.
Wọ́n ti lé yín lọ báyìí.
Wọ́n lé mi o. Wọ́n lé mi o.
Náà ní sóríire o.
Wọ́n lé mi o.
Wọ́n ti lé yín.
Ẹ jọ níbo ni kí n mọ wálé lọ?
Wọ́n ti lé yín.
Kí n bọ̀ ní láì ṣe ṣọ́ọ̀bù ilẹ̀. Kò sí alájà, ẹ jẹ́ tó tẹ̀lé wọn bóyá wọ́n lè gbẹ́bẹ̀. Alájà! Alájà!
Hold on, hold on, hold on. Jẹ́ kí n park jọ. Mo ń gbọ́.
Máa gbà mí bí mo máa ṣe rí màá nìyẹn. Ṣé sínà pẹ́ débi iṣẹ́ ni? Ó pẹ́ débi iṣẹ́ ni mo bá ní ni mo bá bá wí omi tiẹ̀ tí ì bá wí gan, mo ní kó kúnlẹ̀, sínà lóhùn ò lè kúnlẹ̀. Mo kàn fi fìlà gba ẹgbẹ́ irúbàjẹ́ òsì wọnù ló bá ní ló bá lọ pàlájà wa. Nígbà tálájà máa dé làlájà bá ní kémi kúrò lórí ilẹ̀. Kò mà sẹ́bẹ̀ tí mi ò bẹ̀ tán.
Mi ì gbọ́rọ̀ ẹ̀rí. Alájà ní kí wọ́n kúrò ní orí ilẹ̀ tí o ti ń ṣiṣẹ́ nítorí Ṣínà. Má worry, má worry, má worry, máa dá sí i, má worry.
Mo ti jọ́ tó bá délé sábà mi bá wọn sọ̀rọ̀ because ìsìnbọ̀ níbo la ṣẹ̀fẹ̀ máa wálẹ̀ mi káàkiri.
Jọ̀ọ́ má bínú ọ̀rẹ́, jọ̀ọ́ máa pè ẹ́ padà. Fún mi ní time díẹ̀ kí n kàn fi mọ kí ló máa ṣẹlẹ̀.
Kò sí wàhálà, mo ti gbọ́. Tó bá ti délé, kò sí wàhálà, mo ti gbọ́. O ṣe.
Kí ló ń ṣàlàjà báyìí torí Ọlọ́run? Ṣínà. Ẹ̀ torí Ṣínà dá èèyàn dúró lẹ́nu iṣẹ́. Ta ni Ṣínà torí Ọlọ́run? Kí ló ń ṣàlàjà báyìí? Ah! Oh, ṣé mi ò rógbò báyìí? Ah, no problem.
Tó bá di kinní lọ́la nísìn, tó bá bẹ̀rẹ̀ sí gbé wọn ṣépè, wọ́n á sọ pé hello.
Àmọ́ ẹ ṣe sà. Àwọn ọkọ̀ ẹ̀kan ni mò ń wá ẹ̀kan tó kù.
Ó lè gọ́gùn ẹ̀ jáde wèrè.
Alájà, Alájà, Bọ̀dá Gbénga ń pè.
Ọkọ o, ọkọ mi ọ̀kọ̀ọ̀kọ̀ àrídìí sàdómọ́, ọkọ mi ọmọ olúgbọ́n, ọmọ àṣẹ̀kẹ́, ọmọ àtọ̀tàn kí o bómi tán, ìjẹ̀lú àgbẹ̀ ọmọ àgbégbá ló sùn. Èwo la rí gbọ́?
Alájà, ẹjọ́ kí ló ṣẹlẹ̀ tẹ́ fi lé Àlàní kúrò ní ibi tó ti ń ṣiṣẹ́?
Ni mo tẹ́ ṣe bí nǹkan tó ṣe mọ̀pọ̀rọ̀ Àlàní ló fẹ́ sọ.
Kí ló ṣẹlẹ̀ gangan ni mo fẹ́ kẹ́ sọ fún mi.
Dúró dúró kó gbọ́ tèmi. Gbọ́ tèmi, tó bá dẹ̀ ló gbọ́ kí n kọ́ tì. Kì í ṣe pé mo ṣàdédé fún abẹ́ ẹ tí wọ́n gan bá gbọ́ ohun tó ṣe. Kí ló ṣe? Ṣínà ni o.
Ta ló ń jẹ́ Ṣínà?
Ta ló ń jẹ́ Ṣínà báwo? Ṣó mọ̀ ṣe Ṣínà pé méjì ni? Ṣó bí Ṣínà méjì?
Alájà, Alájà, ìjọ ẹ gbọ́. Tí wọ́n bá sọ wípé àbí ikọ̀ àkọ́gbà ní Ṣínà, ṣẹ́ni tó bá sọ orú ọ̀rọ̀ yẹn jáde sí Ṣínà, ṣẹ́ni yẹn ń parọ́ ni? Alájà, ẹ ò kọ́ Ṣínà, ẹ kọ́, ẹ ń bàjẹ́ ni.
Èmi ń bá Ṣínà jẹ́.
Ẹ ń bàjẹ́ ni. Gbogbo ọwọ́ yẹn kẹ̀dẹ̀rẹ́ ẹ fi mú àwa nígbà táwọn wà ń kékeré. Gbogbo lè tẹ̀ ń ṣe yìí, ẹ kọ́ Ṣínà. So téèyàn kan bá wá sọ bẹ́ẹ̀ níta, kò yẹ kẹ́ bínú because wọn ò parọ́ mọ́, òótọ́ ọ̀rọ̀ ni wọ́n sọ. Àṣé torí ẹ̀ lè máa sọ pé kí ẹni ẹlẹ́ni kó kúrò níbi tó ti ń jẹun? Nígbà tẹ́ bá lé Àlàní kúrò bẹ́ẹ̀ sìn, ibo ló ti fẹ́ bẹ̀rẹ̀ gbèsè ayé ẹ̀? Ẹ má ṣe bẹ́ẹ̀ o, Alájà, ẹ má ṣe bẹ́ẹ̀ o, èmi ò like ẹ. Please, ẹ jẹ́ kí Àlàní padà sórí ilẹ̀ yẹn, ẹ jẹ́ kó lọ máa ṣiṣẹ́ ẹ lọ padà.
Láéláé kò lè padà, lè padà.
Alájà, nǹkan tí mo fẹ́ nìyẹn, ẹ jẹ́ kó lọ máa ṣiṣẹ́ ẹ.
Ẹ kò burú, tó bá ní dandan dandan kálàní padà sí orí ibi tó ti ń ṣiṣẹ́, kò ṣẹ́ èmi o, Ṣínà ló ṣẹ́. Kó lọ bẹ̀, tí Ṣínà bá ti gbẹ̀bẹ̀, ó parí.
Ẹ jẹ́ ẹ better.
Mo ti gbọ́, kó ṣá lọ bẹ̀ Ṣínà, tọ̀dọ̀ mi nìyẹn.
No problem, máa pè yín padà. Can you imagine díẹ̀? Ṣé o pé Alájà fúnra wọn bá Ṣínà jẹ pátápátá pátápátá? Because èmi ò mọ kí abiyamọ wà bí ọ̀tọ̀ ṣe tó àwa ọ̀tọ̀ o. Ẹ̀dá, kí ló ṣe? Babe, kí ló ṣẹlẹ̀? Babe, sórí eléyìí náà wàá ṣe ohun tó gbọ́dọ̀ máa sunkún lé lórí. Nǹkan ayọ̀ lélẹ́yìí. Tí èèyàn bá sọ fún èèyàn pé ẹ ló mo bímọ o, ẹ máa bóníre yọ̀ ní kiri tí náà lè dé, kí ṣe pé mo máa sunkún. Mo dey understand nǹkan tó ṣe ẹ́. Àsìkò tó wáyé ò gbọ́dọ̀ máa ronú dé level yìí. Èèyàn yìí bímọ, ó text ẹ pé òun bímọ, ó yẹ kí inú ẹ dùn kó bá yọ̀ ní nà, wá jẹ́ kí ìyẹn báyìí nínú jẹ́.
Ṣùgbọ́n wọn tiẹ̀ ló fi ẹjọ́ ẹ̀sùn ẹ̀ sí. Ta ló pè mí láti ìgbà tí mo ti wà nínú ilé ẹ̀? Tí wọ́n fẹjọ́ sùn mí pé ọmọ yín ń dà wá láàmú o, kò jẹ́ ká gbádùn. Ọkọ mi, tó bá jẹ́ mi ni mo bí Ṣínà fún ẹ, inú mi á dùn, ara mi á yá gágá. In fact, mi ò ní máì gbogbo ìwà tọmọ yẹn bá ń wù, á máa tẹ́ mi lọ́rùn ni.
My dear.
Baby, láti ìgbà tí mo ti wà nínú ilé ẹ̀, mi ò lóyún àárọ̀ dalẹ́ rí. Mi ò tí fúnú mi ṣorí mi ìfẹ́ yìí mi gbọ́mọ pọ̀ dẹ̀ ní kí n má sunkún. I'm tired of this.
Wait, wait.
I want to carry my baby.
Wait.
Ah.
Mo mọ̀ wípé ẹ̀yìn ẹ̀ yìí ló máa fi gbé ọmọ títí ẹ̀, ó dẹ̀ máa fi inú wọn máa fi ṣoyún. Wà á lóyún, wà á bímọ, wà á fẹ̀yìn ẹ̀ gbọ́mọ ẹ̀ pọ̀n.
Lọ́jọ́ wo?
Má gbọ́ mi.
Lọ́dún wo? Lóṣù wo?
Ṣòro wo bí máyà ká dọ́lọ́run lẹ́bi. Ṣòro gbogbo nǹkan láyé yìí, ó ní time. Ṣó ti yẹn sìn? Time tí ó máa jẹ́ tiẹ̀, tí ó máa tó máa yẹ ẹ́ dáadáa, òun lọ́lọ́run máa fún ẹ lọ́mọ tiẹ̀ sí.
Ó ti pẹ́ jù.
Má jẹ́ ká
I want to carry my baby. Ó ti pẹ́ jù.
Ó máa gbé ọmọ tiẹ̀ jó, ṣó ti gbọ́? Má kàn tó lọ́run lọ. Ṣó ti yẹn sìn? Èmi ò gba àdúrà pé kí wọn náà tún wá bímọ irú Ṣínà rárá rárá náà ayé mi o. Mi ì tún gbọ́dọ̀ bí Ṣínà ẹlẹ́ǹkejì. Ah, mi mọ nǹkan tí mò ń fèsì lórí ìyẹn. Ṣé wàá rí ní títí ẹ yẹn? Àmọ́ nǹkan tó lọ́run fi ṣe. Àmọ́ reason tó lọ́run fi sọ wípé kó má tí ì tó àsìkò.
Èmi dẹ̀ mọ̀ wípé gbogbo nǹkan tọ́lọ́run bá ń ṣe báyìí, nǹkan rere ni, dáradára ni. Kò yẹ sìn, ìwọ wàá rí nígbà tí o bá máa bímọ tiẹ̀, ó lè jẹ́ ìbejì lẹ́ẹ̀mẹ́ta, you understand? Ó lè jẹ́ mẹ́rin gan sef.
I want it now.
Kò yẹ sìn, reason tí Ọlọ́run ṣe sọ pé kọ́mọ wa yẹn má ti wà sí a ò mọ̀. Má dọ̀ Ọlọ́run lẹ́bi o. Sorry, sorry, sorry.
Ó tún síbẹ̀, baby.
Ẹ jẹ́ kí n bá yín plug ẹ̀ padà.
Pè Ṣínà fún mi. Ṣínà.
Máa mú bọ̀ jáde, ọmọ tó bàjẹ́ nínú ṣọ́ọ̀bù yẹn. Ọmọ tẹ́ ẹ rán sí mi yẹn bàjẹ́ o. Tètè bá mi wọlé Ṣínà àjàjà àpìẹ̀.
Ẹ kí ni ìṣọmọdé yìí? Má ṣe àbínú o, ẹ̀gbin tó lówó ń rí nìyẹn. Bàbá ẹ ló pè.
Kí ló ló kó sàn?
Lórí ọ̀rọ̀ Àlàní. Mi dẹ̀ ro gbogbo ẹjọ́, ó tiẹ̀ bá mi wí tó ń kí fún mi lórí fóònù pé báwo ṣé Ṣínà láláṣẹ tèmi ni. Mo dẹ̀ jẹ́ kó yé pé Ṣínà láláṣẹ tèmi, kódà Ṣínà láláṣẹ tó ń gọ́gọ́ fúnra rẹ̀. Ó ṣáà ti gbẹ̀bí bẹ́ẹ̀ mi ṣáà, mo á ní kó máa sọ fún ẹ kálá ni kó lọ bẹ́ẹ̀.
Àbúrò Àlàní ni Àlàní lórí láyà láti pe bàbá tèmi látẹ̀kọ̀ ìwọ́kọ̀ bóun bẹ̀ mí. Màmá, ẹ̀yin lè ń gbà Àlàní láyè. Ó yẹ k'Àlàní ti kó ohun pangolo ẹ̀kú bẹ́ẹ̀. Ó tún wá ń pe bàbá tèmi. Ẹgbẹ́ mo ti ń bá wọn bẹ̀rẹ̀ pé bí a ká fún wọn ní days díẹ̀ ká fi fún wọn ní ibẹ̀ yẹn padà. Bọ̀ báyìí, ẹ gbà lọ́wọ́, ẹ má fún ẹ má fún mọ́ ní tẹ̀fẹ́. Ẹ̀hẹ́n, Bílíkì, Bílíkì, ọlọ́ màá gbà wá o.
Ẹ gbọ́nà. Gbà ó lọ́sẹ̀ ohun tó tó yìí láì tí ì sanwó, ẹni tó gbélẹ̀ fún kò ì sanwó.
Àbí
ọkọ̀ gbogbo ilé ìjọ.
Màmá mi mọ̀ pé wọ́n ti sanwó tán.
Báwo lẹ ṣe ní mẹ́kún wọ́n ti sanwó tán? Ẹ mú èèyàn wá láti wá ra ilẹ̀. Ẹ ọ ra ilẹ̀ náà tọwọ́ wá sanwó tẹ wá ẹgbẹ́ mọ̀.
Irọ́ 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 o, èmi ò talẹ̀ fún wọn o, mo líìsì ẹ̀ fún wọn ni.
Tó ọ lè sílẹ̀ fún wọn, wọn ò wá sanwó tó san 80, wọ́n san 20 tó kù. Ẹ wá ní gut láti fi kọ́ bẹ̀rẹ̀ ṣe ní orí ilẹ̀ bàbá alákùn bàbá yá mi. Ẹ
Sọ kó tó bá ti sọ àjẹ́ ti gbè tí ó bá tó máa ṣẹlẹ̀ lọ pè wọ́n.
Ẹ kọ́ kó pákó ẹ̀. Hello, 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 àsọ̀rọ̀ àsọ̀rọ̀ lọ pé kó kó pákó ẹ̀ yìí.
Alájà.
Kó wá kó.
Sọ̀rọ̀ lọ́wọ́.
Ẹ̀yin tí bẹ́ẹ̀ lọ lẹ́gbẹ̀ẹ́ àwọn ilé ti ṣọ́ọ̀bù, àwọn ilé ti ṣọ́ọ̀bù wọ́n ti sanwó eléyìí ló kọ kíní fọ̀ sẹ́ẹ̀lì.
Jọjọjọ, kí ló fẹ́ tàbí iná ṣe pákó ni? Àbí tí wọ́n gé kíní kékèké.
Ṣọ́ọ̀bù wọn làwọn fẹ́ yọ síbẹ̀ ni.
Ẹ jọ̀ọ́, alájà, ẹ̀yin ni mo wá.
À ń sọ̀rọ̀ lọ́wọ́ kẹgbẹ́ ń dákẹ́.
Ok, minister of talk, ẹ má bínú.
Ó lè sọ̀rọ̀ ọgbà tó sì ń sọ̀rọ̀ yóò máa wò ni.
Ẹ má bínú.
Ẹ̀yin tí tó bá lọ́jọ́ Monday, as early as Monday morning, tí wọ́n bá kó gbogbo jagunjagun yìí, gbogbo páànù wẹ̀rẹ̀ wọn yìí, tó bá wé ìbá palẹ̀ fún ara mi ni màá pa àwọn àbókí.
Àṣẹ́gun.
Tó máa ṣa òpó gbogbo gíga kọ́lé, gbogbo gíga dáadáa, igi tó káwọn ya tó ta rice kó fi máa ta rice, kó fi máa kọ náà, òun lọ́wọ́ kọ ọ fi kọ páànù wẹ̀rẹ̀ kan.
Ah, téèyàn bá dé sọ pákó náà, gbogbo àwọn gítà ẹ̀wọ̀n jàkújàkú yìí náà wọ́n máa ń tà.
Mo ní ọgbẹ́nu dákẹ́.
Ta ló pè ẹ́ sí? Má fi lọ̀ mí dá sí olójúgun lẹ́gbẹ̀ẹ́ etí. Ọmọ sọ fún ẹ bó òun sọ̀rọ̀ lọ́wọ́, kó má sọ̀rọ̀, ó dẹ̀ tún ṣe ń sọ̀rọ̀, wọ́n fi ṣe ẹ ní.
Ẹ
Sọ pé o tó ló ń sọ̀rọ̀ lọ́wọ́ o.
Ó yá, kí ni ẹ fẹ́ sọ kílẹ̀ wá?
Ẹ jọ, ẹ kó tó di pé wọ́n lọ, bàbá ẹ, Ọlọ́run ló ní kẹ́ ẹ rìn sí àsìkò, torí mo ti wá yín délé, mo ti wá yín káàkiri. Wọ́n ti wá sọ pé sáìtì bíbá ilẹ̀ wà, òun ni mo ṣe ń sáré bọ̀. Ẹ dákun, ẹ bá mi bẹ̀ wọ́n, torí orí ilẹ̀ wọn ni mo ti ń ṣiṣẹ́ tẹ́lẹ̀ kó tó di pé áwọ̀ ṣẹlẹ̀ láàrin mi àti Ṣínà kan tó ní kí n kúrò.
Ẹ ǹjẹ́ wọn bá mi sọ̀rọ̀, má nà ọ́ sí mi.
Kò sọ́wọ́ rárá. Tó bá ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ lọ́wọ́, tó bá káwọ́ sẹ́pọ̀n yìí báyìí, kò sí tó burú ń bẹ̀.
Fún Ṣínà láì sí Ṣínà pẹ̀lá.
Màmá, màmá, Nígbà tí mo ti ń kọ́ṣẹ́ lọ́wọ́ tẹ́nàntì mi ló fà á.
Kò kọ́ṣẹ́ lọ́wọ́ ẹ̀ mọ́ o.
Ẹni.
Kò kọ́ṣẹ́ torí pé òun ló ní.
Èmo ní ilẹ̀.
Òun ló ní ilẹ̀, òun ló dẹ̀ ní àṣẹ.
Tolúwa nílẹ̀.
Àti ẹ̀kún ẹ̀, ọmọ ìlú ọlọ́fun ṣẹ̀kún ẹ̀.
Ẹ̀hẹ́n, èmi mọ̀ pé jẹ́ǹtì ọlọ́ọ̀ni.
Ìjẹ́ ìtẹ̀ ni.
Ó yá, ó yá, kí ló sọ?
Alájà, mo ní kí wọ́n bẹ̀ yín ni pé kẹ́ ẹ má bínú, ẹ jẹ́ kí n padà sí orí ilẹ̀ ta ti ń ṣiṣẹ́ tẹ́lẹ̀.
Ah, kò sí ohun tó jọ àbí kó padà.
So ìwọ lè wà bẹ̀bẹ̀. Ìwọ lè wà bí wọ́n láti wá bẹ̀bẹ̀. Ẹ ọjọ́ kìíní àná bẹ́ẹ̀ náà ló gbá etí wọn. Ẹ
Sínà.
O fẹ́ ilẹ̀ padà bí?
Ẹ kí ni?
Ibi tó ti ń ṣe kápẹ́ńtà ẹ̀, o fẹ́ padà.
Ẹ.
Ṣé ká dáríjì àbí?
A máa gbà bọ́ tó bá ti lọ wá ẹyin ògòǹgò wá.
Ó tán.
Ẹyin.
Ògòǹgò, ògòǹgò tó fẹ́ já sí ògògó, àmọ́ kì í ṣe ògògò.
Ẹ jọ, ẹ má bínú. Nígbà tí ó béèrè ẹyin ògòǹgò, ẹ mọ̀ gbà mí kẹ̀ láì béèrè ẹyin adìẹ. Tó bá béèrè ẹyin adìẹ, kọ́dà bójú òun fẹ́ jẹ kírètì kan, ṣé bóun ní sóbà yẹ jẹ kí ló kan tèmi? Àmọ́ ẹyin ògòǹgò láì sọ lọ́dẹ, níbo ni kí n máa wá ẹyin ògòǹgò kiri?
Lọ béèrè lọ́wọ́ Google, lọ béèrè lọ́wọ́ Google, àbẹ́ bá gbọ́ bóyá béèrè ọ̀rọ̀ lọ́wọ́ mi kò jẹ́ àlọ́.
Bàbá, tó bá lọ yọ Monday tí wọ́n bá wó ibẹ̀.
Alájà.
Èṣù máa pẹ́lẹ̀.
Alájà, ẹ máa fi mílẹ̀ sórí ìdúró.
Ẹ máa bọ́ mọ́tò jáde.
Alájà. Ẹ fi mílẹ̀ sórí ìdúró.
Wá jókòó.
Kò ní dá ẹ wọ.
Ẹ jọ.
Wá jókòó báyìí.
Ẹ jọ, ṣé níbo lèèyàn ti lè rí ẹyin ògòǹgò náà?
Àẹ́rì. Ògòǹgò bá bẹ yẹ àẹ́rì.
Kìnìún bá bẹ ẹranko ni. Ẹ kí là ń wí, kí lẹ̀ ń sọ? Ẹ ṣe sọ pé ògòǹgò bá bẹ ẹja. Ẹ níbo la ti máa rẹ́yìn? Ẹ sọ pé ògòǹgò.
Ẹ dọ́dọ̀ àwọn ilé ọmọ ẹ bá dé.
Ah, uncle, ẹ̀yin náà left mi nílẹ̀ mi báyìí nínú. Hello. Ẹ tún wọ́n ní tá a fọ̀rọ̀ lọ. Kí ni ẹni kí n lọ sí store eléwé ọmọ Islami ìgbọ́rọ̀ ẹ̀rí sá. Wíìrì máa tún ni mo fọ̀rọ̀ lọ kẹ́. Ológógó bá bẹ jẹ. Ah, ọmọ yìí gan ya wèrè gan o. Tó bá jọ̀gá EFCC, nǹkan tó máa béèrè lọ́wọ́ àwọn èèyàn máa lágbára gan. Ẹ̀yin ògògò, ẹjọ́ sábà fẹ́ ẹyin ògògò jẹ búrẹ́dì ni àbí wọ́n máa fi ń jẹ sùn? Ẹyin ògògò, mi ò tiẹ̀ mọ̀ bó ṣe rí gan, bóyá black ni or red. Ẹ̀yin lẹ́mọ̀, ẹyin ògògó kọ̀, ẹyin Yínká Quadri ni.
Kí ló ṣe ẹ́? Ṣínà, kí ló ṣe ẹ́ tó wú báyìí?
Màmá, ẹ kọ́ lọ́dọ́ pé kí ọmọ àlè bílíkì ẹ̀ máa dáná fún mi.
Ṣèbódì ẹ̀ ti bẹ̀ dà.
Ìgbà tó da ẹ wò mọ́tòlẹ́ àgbẹ̀ bí ẹ̀mẹ́ta sí. Ó rún kinní kan sínú ọbẹ̀. Kíní ẹ̀ dàbí fọkànlá báyìí.
Màgí ni.
Màgí. Ó fi poison sínú màgí yẹn. Inú wo mi bí yẹ o, mo lọ ayi. Ìgbẹ́ mi tún mú mi.
Mo gbé Bílíkì fẹ́ pa mí. Bílíkì o.
Máa.
Kó rẹ̀ bọ́ bí.
Ẹ ti jí.
Mo ti jí.
Ẹ kú jù mí.
Kí ló dé, kí ni mo ṣe fún ẹ tó fẹ́ pa mí lọ́mọ?
Kí ló ṣe?
Ọlọ́run ò ní gbà fún ẹ o.
Àmín.
Èrò tó bá rò sí Ṣínà Ayọ̀mí, ó ṣe oúnjẹ fún ọmọ, oúnjẹ náà ò dé dùn lẹ́nu, poison tó wà ní oúnjẹ ó ti yàgbẹ́ jẹ́ mẹ́rin lọ.
Oúnjẹ tí mo sè tẹ́ jẹ, tẹ́ fẹ̀gbẹ́ lélẹ̀ pé ó bẹ́lẹ̀ dá yín lé tẹ́ sùn, òun náà ló jẹ. Báwo ló ṣe máa ń sọ ní pé kò dùn? Ṣé kò ṣe pé ó ti ní malaria?
Ìwọ gan ní malaria.
Ó lè jẹ́ bẹ́ẹ̀ pé mo jẹ́ mo sùn.
Kò kí jẹ́ malaria.
Ó lè jẹ́ pé mo jẹ́ mo sùn. Ó yẹ pé mo ń rọjú ni. Nígbà tó dùn lẹ́nu tèmi ní tòótọ́. Àmọ́ nígbà tí ó ti dùn lẹ́nu ọmọ yìí kò dáná nìyẹn.
Oògùn ló ní ìdí bí àkàrà anti malaria fún un.
Bọ́lá malaria ló bá lò. Ẹwọ́ ewu. Ó mọ jẹ́ sè.
Ó mọ ń gẹ́sẹ̀ o. Kó lọ ṣe àtúnṣe, kí ni kò ṣe?
Kí ó lọ ra èlò ọbẹ̀ mi wá. Ìwọ dẹ̀ kọ́ ló máa ṣe o. Màmá ló máa sọbẹ̀.
Alájà ló máa ṣe fún.
Kí ló máa fi jẹ́?
Tí bá rí iyán tó bẹ́lẹ̀.
Iyán.
Iyán tó fọwọ́ gún ni mo fáwọn pàwọ́dà yẹn.
Èyí tí wọ́n ra ṣu.
Kò máa síbi tá a ti máa rí iṣu òjò.
Ká ṣe iṣu.
Bẹ́ẹ̀ni sọ́hun kò jẹ́ kí n béèrè, jẹ́ n béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ọmọdé lẹ̀. Ká ṣe iṣu.
Bẹ́ẹ̀ni,
kí wọ́n tú sódò.
Bẹ́ẹ̀ni.
Kán fi ọmọ rí odò kí wọ́n fi gún.
Tó wá gún.
Kí ló ń dúró ṣe?
Torí pé Ṣínà ló fẹ́ jẹ àti tó ṣe sọ yìí, iṣu òòjọ́ tó ṣẹ̀ wà lóko ló máa dà ká lò. Ibo dẹ̀ láti fẹ́ rí iṣu òòjọ́ rà báyìí?
Wọ́n ti kó ọjà kúrò níbi tó wà. Ẹ̀rọ kan tí mo ní kó lọ rà.
Ṣínà, ṣé o máa láìkí iṣu tó ti kó dé láti bí ìjẹta?
Kó fò bọ́tà kó lẹ́gbẹ̀ẹ́ mi jàre àti malaria.
Lọ́ra iṣu wá kó wá gúnyán fún mi. Ráhùn tó dáa ti máa sè fún mi.
Ẹ dọ̀rọ̀ màmá. Màmá jẹ́ pé mo bá wèrè ìbẹ̀bẹ̀ tó sọ pé ó kó oṣù kan tó máa lò ń bí.
Ebo mọ̀ kó gọ́ọ̀dì ẹ̀.
Alájà wọn, ẹ kú jókòó ma.
Báwo ni?
Mo wà ókè wọn.
Ẹ pẹ̀lẹ́.
Àwa nìyẹn.
Ẹ kú iṣẹ́.
Ṣẹ̀ṣẹ̀ wa náà ló pọ̀ tó yẹ.
Bí báwo?
Bí ti báwo. Ṣebí Ṣínà ló ṣàṣe má ṣe ń skul tí principal fún lẹ́tà pé kó wá fi wọ̀nyí.
Ṣínà o.
Ṣínà ọmọ yín.
Ó ṣe àṣe máa ṣe skul.
Ọdẹ tí ní kó má wá skul mọ́. Àárín kẹyà kẹmu wá. Àárín kẹyọjú sí skul.
Ní Ṣínà.
Ẹ àwọn kò bí ẹ ti mú lọ sí skul bòmí.
Ẹ kúlé mà.
Ó jàre, káàbọ̀.
Àwa nìyẹn.
Skul bòmí bí báwo? Ilé ẹjọ́ kan mọ̀kọ́mọ tèmi wá wà léèrè.
Àwọn ò rí Ṣínà skul wa o.
Ẹ rí skul.
Pé Ọlọ́run ló ní kí mi gbà bíbà ló jẹ́ wá sọ fún yín. Nǹkan tẹ́ máa ṣe ni pé ẹ̀yẹn má bí tó bá ti di ọ̀la kẹ́ mú wá sí skul. Ẹ máa yí pé gbogbo nǹkan tí mò ń sọ yóò tọ̀ ni. Kò ju ẹ lọ. Ó dàbọ̀ mọ́.
Ó jàre ìyá mi. A máa ń pọ̀rọ̀ Ṣínà ìlówè. Ó máa ń láronú. Kò lọ léèwé látọ̀sẹ̀ 2. Ó dẹ̀ ń jí jáde ń gbowó skul lọ́ mi. Àti dé láago 12, ó lè ní wọ́n ṣe meeting, ó lè ní àwọn ní break time.
Ẹ alájà ó pọ̀ pa.
Ó jàre, ẹ káàbọ̀. Inú mi ò dùn.
Kí ló dé?
Kò tiẹ̀ sí. Ó mà tún yẹ ẹ lẹ́nu.
Ẹni gbọ́ fún sweet fún school lẹ́nu.
Ọ̀pìn.
Ẹ bẹ̀rẹ̀ sọ fún sweet school. Ẹ wò sweet ọ̀dọ̀ tèmi lélẹ̀. Ìyá Rùfáìtọ̀ wá kú. Ìyá Rùfáìtọ̀ wá kú so. Àwọn tíṣà wà school lẹ́nu. Gbogbo àwọn ọmọ tó wá school wa ta lọ fún sweet. Ìgbà tí ìyá rẹ̀ sì kú, kódà ikú oró nìyá yẹn kú.
Mọ́tò ló pa ni.
Mọ́tò kọ̀, mọ́tò kẹ̀. Tírẹ́nì gé orí ìyá yẹn sọ̀rọ̀. Wàhálà ẹ̀. Gbogbo àwọn tíṣà pátá kò ní ìlú wá school nù.
Ṣé ó kọjá wájú tírẹ́nì ni?
Ẹ pé ìyá yẹn ò létí. So bí ṣe ọrùn pé pín mò ń gbọ́, mò ń gbọ́, mò ń gbọ́, yàgò, yàgò, yàgò. Ẹ pé tí ń dùn yà, ìyá ọ̀gbọ̀n. Bí ṣe gé orí ìyá sọ̀rọ̀. Ọrùn rẹ̀ ò ya ìbátọ̀.
Ṣínà. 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 Ẹ̀mí ló mọ̀ pé ẹ.
Mi ò rántí.
Ìgbà tó bá fi máa rántí, á ti kọjá fún ẹ.
Mo gbọ́ yín.
O ò lọ léèwé láti ọ̀sẹ̀ 2. Wọ́n fi lẹ́tà rán ẹ sí mi, o ò fi jíṣẹ́. Ó dẹ̀ ń jáde ńlé láàárọ̀, òun gbowó léèwé òun lọ. Bó o bá dé, ìyá léèwé á kú, bàbá léèwé á sọnù, bọ̀dá tíṣà wọ́n á mú ọ̀ràn lẹ́wọ̀n, ìyẹn lẹ̀ ń bá ká. Ṣínà ò dẹjọ́ torí tọlọ́hun. Ẹ́ ó fẹ́ kéyìn.
Màmá mo ké jáde yà. Ẹ mọ̀ kan. Wọ́n ti lé mi school, ti lé mi school náà nìyẹn. Wọ́n fọ́ olú ẹ̀ka mọ̀ wá. Èyí tó padà sẹ́yìn. Ẹ wo kí ẹ̀ ṣe jáde, kí lẹ̀ ń jẹ tí a ti búrẹ́dì. Bíríkì, bíríkì, bá a mú dádùn kan bẹ̀. Ń jẹ́ ìyá mi.
Màmá ṣe ti jẹ́.
Àbọ̀mọ̀ ìbàjẹ́ ìyá ẹ lè kọ́ wèrè sí mi.
Dúró náà, Àyìndé, ṣiṣẹ́ ti sú ẹ ni. Ó dẹ̀ sọ pé rárá sà, jọ má bínú. Ìgbà tí mo sọ fún ẹ pé kó kó àwọn ike yẹn kúrò níbẹ̀ yẹn, jọ láti ìgbà ọ̀nà sọ so ike yẹn kọ́ ló wà mẹ́ẹ̀, ṣé kí n lọ máa kó fún ara mi ni?
Ẹ mo fẹ́ gbé sa, àmọ́ ìgbà tí mo kọ́kọ́ jí, mo kọ́kọ́ wò pé kí n kọ́kọ́ Lọ ra epo sínú jẹ́ẹ̀nì. Ìgbà tí mo bá ra epo sí jẹ́ẹ̀nì tán.
Hey, keep quiet.
Mọ́.
Excuse me, mo ti correct ẹ several times. Wíwẹ̀ kò ń ṣe gen, kò ń ṣe jẹ́ẹ̀lì, it's gen.
Jẹ́ẹ̀nì. Jẹ́ẹ̀nì náà mo fẹ́.
Wo bí, wo bí, wo bí, wo bí, ètò ìtẹ̀ ìjọba yẹn méjèèjì nìyẹn. Ikọ́ tèmi ń sọ fún ẹ sìn ni wípé ṣé èmi ni kí n lọ kó ike yẹn fúnra mi nísìn, àbí ṣé wọ́n lọ gá mi nínú ilé yìí sìn? Because mi ì understand nǹkan tó ń ṣẹlẹ̀ mọ́, kò yé mi mọ́ o.
Náà mo ṣàlàyé fún wọn pé mo lọ ra epo sínú jẹ́ẹ̀nì. Ìgbà tí mo wá ra epo sínú jẹ́ẹ̀nì tán tí mo gbéyàn dé, mo tún lọ ra oúnjẹ ajá. Ìgbà tí mo ṣe rí kí n tó kúrò nílé gangan tẹ́lẹ̀, mo ti gbá ilẹ̀ inú ilé o kí n tó lọ ra oúnjẹ ajá o. Ṣùgbọ́n gbà tí fìtìfìtì mo ti lọ ra oúnjẹ ajá dé, ṣe rí àwọn onílé ẹ̀gbẹ́ yìí, wọ́n yọ̀bùn o. Ìmọ̀ bí wọ́n máa ń dalẹ̀ látòkè ní bí wọ́n sì máa ń gbálẹ̀ dalẹ̀. Gbogbo ohun tí wọ́n gbá ó tún ti dànù ọgbà padà. Mo tún wá ṣẹ̀ṣẹ̀ gba ó ní ó dílé mi tí ó ti jẹ́ kí n lọ gbé kí n sá.
Àyìndé.
Sá.
Àyìndé.
Sá.
Iṣẹ́ máa tó tán o. Lọ páàkì ẹ̀. Iṣẹ́ máa tó tán o. Mo ń sọ fún ẹ, ṣé o dúró, ṣé o mú mi ṣeré ni àbí kí ni gbogbo eléyìí sìn?
Rárá sá, màá lọ gbé kúrò nísìnyí.
Ọ̀ má wọrí, wàá mọ̀ pé èrò pọ̀ ń ta. Àbí can you imagine? Ṣé kò mọ̀ pé àwọn èèyàn pọ̀ ń ta tó ń wáṣẹ́ káàkiri ni?
Ó tẹ nǹkan tèmi rò. Ó dàbí pé iṣẹ́ tí Àyìndé ń ṣe yìí nínú ilé ó ti pọ̀ jù fún un. Yes.
Báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? So ìwọ gangan ló ń jẹ́ kó máa yọ̀ ń gbà yẹn.
No, it's not about pé mo jẹ́ kó máa yọ̀. Nǹkan tèmi rí náà ni pé tá a bá fẹ́ ra anything, òun la máa rán lọ. Tá a fẹ́ tún compound ṣe, òun ló máa ṣe. Tí ọkùnrin bá ní ìdí kankan nínú ilé àbí assistant anybody, òun ló máa pè wá sínú ilé yẹn.
Ó mọ gbogbo ilé èkó tó gbaṣẹ́ ẹ̀, ṣé bí nǹkan tí mo gbà fún náà nìyẹn.
Ẹ àwa náà wà ní ìrò bẹ́ẹ̀. Ìtúrẹ̀ mi ti ṣe wá ro nǹkan kan, mo ṣe wá rò ó tì pé ok, instead ó máa jẹ́ pé Àyìndé nìkan ló máa ṣe gbogbo wàhálà yẹn nínú ilé. Ó ṣe jẹ́ ká lọ pe Ṣínà. Ká lọ gbé Ṣínà kó máa bá wa gbé nínú ilé.
Ṣínà ìwo?
Ṣínà ọmọ ẹ̀ náà. Ọmọ pé tí Ṣínà bá ti wà nígbà yẹn sàwọn méjèèjì wọ́n lè jọ máa ṣe àwọn kankan tó ń bá monitor ọ̀nà compound. Ṣínà wà pẹ̀lú wa nulẹ̀, tó bá fẹ́ rán anybody iṣẹ́ wa máa pé Ṣínà wa máa rán iṣẹ́. Ọmọ ẹ ṣáà ni.
Ṣé Ṣínà ló dárúkọ bẹ́ẹ̀ yẹn tó fi dá lálẹ́ gàràgà? Ó porúkọ Ṣínà àrà ò sàn. Àà Ṣínà tí wọ́n fúnra ẹ mọ ọmọ tí Ṣínà jẹ́, ọmọ orú ìpátá tó yà. So ẹ̀mí tí ẹ gbé pé kí Ṣínà wá bá a gbénú lẹ̀.
Of course, ó mọ̀ pé teacher ni mí ní church now. Teacher ni mí now. Mo dẹ̀ máa ń kọ́ wọn ní church. So mẹ́rin lára Ṣínà tí mo ní lè treat. Ẹ now.
So wọ́n fi Ṣínà wé ọmọ church. So Ṣínà tí wọ́n rí yẹn, orí súra church lára ẹ̀. Ó rí wípé àwọn ọmọ tó wà nínú church yẹn, èwo ní ìwà wọn jọra wọn bẹ̀. Ṣínà of all people. Wo bí, má jẹ́ kí n parọ́ fún ẹ. Ṣínà ò lè bá wa gbé bí. Ṣé wọ́n náà gbọ́ nǹkan tó ń sọ náà? Jẹ́ ká ara fi Ṣínà sílẹ̀ mẹ́rin o, má yẹ kó tún gbé wàhálẹ̀ wá sádùúgbò bí o. Jẹ́jẹ́ mi ni mò ń lọ. Àwọn èèyàn tó wà ládùúgbò gbogbo wọn kọ́ ló mọ̀ mi. Ẹlòmíì ò mọ̀ pé mò ń gbé bí látijọ́ tí mo ti wà ń bí báyìí. Ṣínà ló máa kó mi síta bẹ́ẹ̀ mọ́jọ́ mẹ́jọ ṣùgbọ́n.
Kàn ṣe bẹ́ẹ̀. Ṣé ọmọ tó ń sọ ọmọ kékeré ni?
Tó bá ṣẹlẹ̀ tán, màá sọ fún ẹ pé mo sọ
ọ́. Tó máa ṣẹlẹ̀, wọ́n má worry.
Màá ní mo sọ ọ́.
Èmi máa ń dùn ẹ̀. Ṣé bí ọmọ ọkọ mi ni? Ọmọ ọkọ mi, ọmọ mi náà ni nàá. Kò lè fa wàhálà kankan. Ọmọ ọdún mélòó ni Ṣínà tẹ máa pariwo pé ẹ ó ń fa wàhálà o, ẹ ó ní stress o, ẹ ó ń ṣe lé, ó ń ṣe lé. Oh, baby, just take it easy. Me, I will handle him.
Ìwọ máa ń dùn Ṣínà.
Of course,
ìwọ tó láti no wàhálà, no problem, mo ti gbọ́. Ìwọ tó láti handle Ṣínà.
Máa handle ẹ̀, jẹ́ ká lọ gbé.
Okay, no problem.
Lọ gbé wá sí ilé.
Ṣé alájà wa ti fẹ́ máa lọ nìyẹn? Àbí ṣé ojú tó ń ròyìn ni?
Ojú tẹ rú mi, àwọn máa mú mọ́ra kó máa lọ.
Ṣùgbọ́n nǹkan tó sọ. Ṣùgbọ́n Yorùbá dáadáa, wọ́n ní ojú ń ro àwọn àmọ́ kò máa lọ. Ó túmọ̀ sí pé bọ̀ yìí ṣe eré, bọ̀ yóò ṣe eré, bọ̀ yìí ń lọ. Ṣùgbọ́n.
Kí ló ṣẹlẹ̀?
Kí ló tẹ̀ ń ṣe báyìí? Bàbá ọkọ mi, ṣé o fẹ́ tẹ̀lé wa lọ ni?
Mo fẹ́ dúró sílé àwọn.
Ah.
Ṣé bàbá mi wá ṣoríire, máa lọ, máa lọ ṣùgbọ́n.
Ẹ má worry, ó máa lọ. Wo bí, o máa ní láti tẹ̀lé wa lọ. Torí èmi tó ń wò yìí, mi ò lè fìyà jẹ ẹ́. Mo máa tọ́jú ẹ dáadáa. Gbogbo nǹkan tó bá need, ìwọ kan béèrè lọ́wọ́ mi, mo dẹ̀ máa fún ẹ, mo promise ẹ. Ṣó ti gbọ́? Wo, ilé ọlá ló ń lọ o. Ilé ta ti máa tọ́jú ẹ, tó máa gbádùn, tó máa ṣe bó ṣe wù ẹ́ níbi tó ń lọ, fi ọkàn ẹ balẹ̀. Ṣó ti gbọ́?
Ìyàwó mi, Ọlọ́run á wà pẹ̀lú ẹ̀. Ẹnì kábàámọ̀ aburú lórí ọmọ yìí.
Àmín o.
Ìbámu máa ń kò ní jẹ́ tiẹ̀. Àbá tí mo ti pẹ́.
Dáadáa òye tí wọ́n sọ sí yẹn, ìbámọ̀ kí n má mú lọ.
Ò ní kábàámọ̀, wọ́n sọ ṣe àmì, ṣe àmì dáadáa.
Láìpẹ́ láì jìnnà, ọlẹ̀ ayọ̀ àsọnù ẹ̀.
Àmín o.
Wọn máa bímọ nú ilé mi. Àgbọ́mọ ẹ̀ sẹ́yìn báyìí. Agbára Ọlọ́run.
Ẹ ṣé gan.
Ọkọ mi.
Yes ma.
Ò ní kábàámọ̀.
Àmín Olúwa, àmín. Ẹ ṣé ma.
Ìbùkún Olúwa máa bá ẹ gbé.
Àmín, àmín.
Oore tó máa bọ̀ tánú jẹ́, Ọlọ́run á ṣe fún yín.
Àmín alájà, time ti lọ.
Ẹ ṣeun.
Ọ̀dọ̀ máa tó bẹ̀rẹ̀.
O ṣé.
Ní ẹ̀rù rẹ̀.
O ṣé ọkọ mi.
Kò sí problem alájà.
Ṣínà, wọlé, wọlé, wọlé. Ah ah. Welcome to your father's house.
Kí ló ṣe ẹ́?
Ṣínà. Ah, easy. Ah, mo máa rógo kẹ. Bóyá dìde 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 dìde. Pẹ̀lú ọkọ mi, pẹ̀lẹ́, pẹ̀lú ọkọ mi, pẹ̀lẹ́, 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 pẹ̀lẹ́. Ah, wọ́n náà tiẹ̀ ní sùúrù. Tó bá tiẹ̀ fẹ́ wò round, wàá farabalẹ̀ náà, wọ́n ní wọ́n dára ẹ̀.
Hello.
Yeah, sorry.
Hello, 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 wo bí? Wojú mi.
Sir.
O ti kúrò lọ́dọ̀ alájà. O ti wà nílé ọ̀dọ̀ mi. Ṣó tí ẹ gbogbo rádàrá tó ń ṣe lọ́dọ̀ alájà yẹn jẹ́ kó mọ níbẹ̀.
Kò tí ì tó yẹn náà, ó ń tẹ̀ láti wò round ní òun bóyá dájú òun fine.
Ó ti yé mi. Sórí ìjọ tí o bá tún fi ẹsẹ̀ gbá kan nínú ilé yìí, tí mo bá mú ọmọ rogùn, mo máa kàn mọ́ ẹ ní ẹsẹ̀ yẹn ni. Ṣó ti yẹ sìn? Rádàrá yẹn jẹ́ kó mọ lọ́dọ̀ alájà, ó ṣiṣẹ́ bí o. Kí ló ń ṣe ẹ́?
Ó ti gbọ́.
Ṣé o máa sọ pé ojú ẹ̀ ríran ni òun bọ̀ láti ẹ̀ tébù tó tún lè, o dẹ̀ ń fẹsẹ̀ gbá ń bẹ̀ yẹn?
Baby, ó ti gbọ́, it's okay.
Ọ̀dọ̀ alájà náà ti lè máa kẹ́ ẹ lójú kẹ́ ẹ ní mo mi ìráyè gbogbo gbẹ̀dẹ̀ ẹ̀sìn yẹn bí o.
Okay, you know what? Tell your daddy sorry.
Ta ló mi need sorry, don't worry.
I say, oya.
I'm sorry.
Oya, oya, I'm
Keep your sorry.
Oya, gbé báàgì ẹ̀ níṣẹ́ inú room kí lè fi ibi tó máa wà ọ̀hún ẹ̀ ṣùgbọ́n wàá tẹ̀lé freshen up, wàá ṣàwọn nǹkan tó bá fẹ́ ṣe nulẹ̀ ṣe to understand kó tó wá máa wò káàkiri, máa tún mú ẹ lọ sókè, wàá wo everywhere ṣùgbọ́n ọkọ mi.
Ibi báyìí tó wà yìí ló máa mọ̀ páyé pé méjì.
No, this way, this way, This is your room.
Ṣé o ti gbọ́? Ah ah, kí ló ṣẹlẹ̀? Tí wọ́n bá wáyé ẹ̀, wọ́n máa ń sinmi nínú àwọn. Kí ló ṣẹlẹ̀? Ọmọ kan lè pa mí o. Àbó gbọ́nù tán pé mi ni mo pa bàbá mi ni. What's the meaning of this?
Baby, ó ní láti take it easy pẹ̀lú ọmọ ẹ̀.
Eh?
Ọmọ tá à ń sọ, ọmọ kékeré lọmọ yìí náà. Bó lè ṣe wọlé, nǹkan tó ṣe é ṣe ò ti bad jù.
Oh.
Ó ní láti wo nínú ilé bàbá ẹ̀ ṣe fine bó ṣe ṣe everything sí ni náà. Ó ní sí ní kọ́ra mọ́mọ́ yẹn. Please, ṣorí time tá a wà yìí, a ní láti show ọmọ yìí ní love. We need to show him love, please.
Tó bá ń sọ̀rọ̀ love, love yẹn gangan náà ni mò ń ṣe ẹ̀ tí mo fi ń ṣe gbogbo eléyìí tí mò ń ṣe. Ṣó ti yẹn sìn? Ojúbọ̀rọ̀ ṣe gbọmọ lọ́wọ́ èkùrọ́ ní ọ̀rọ̀ Ṣínà o. Ṣínà ò ṣe nǹkan tó máa fọwọ́ yẹpẹrẹ mú, mò ń sọ fún ẹ o.
Yeah, I know, but not now.
Ah, oh, ìgbà wo ló fẹ́ yá?
Wọ́n darling, darling, kó ṣe débi báyìí ni.
Okay, mo ti mọ̀.
Ṣé ká ṣe bá ṣeré inú ká fara ro now?
Oh, okay.
Please, ṣòtúbọ̀ má kàn Má kàn án jọ.
Okay. O tí mọ ẹni oko. Ìwọ àtàlájà lè ráyè gbogbo.
Jẹ́ kí n sáré change kí ni.
Eléyìí yóò mọ lọ́ọ̀kì rẹ̀. Náà bí kí wọ́n gbẹ̀mí mi lọ.
Ah, ká ní mo mọ̀ ni. Èmi Ṣínà. Ká pé mo mọ̀ ni. Tẹ́kùn tẹ̀lé pé bá mi lówó tó yìí. Wàláì, máa ti dáràn sí alájà lọ́rùn. Ah, Ọlọ́run.
Ẹ wá ń bí. Kí ló dé tí wọ́n fi ẹlẹ́mọ̀sọ́ rẹ sọ́nù ilé tó lè sọ bẹ́ẹ̀? Hán? Ìgbà tó ga mú ọ dé, ṣebí inú ilé tí wọ́n sọ wípé kọ́ ọmọ kílíìnì ló yẹ kó dúró sí. Ọwọ́ àárín fẹ̀tọ̀fẹ̀tọ̀ kínú ilé, sọ fẹ́ ta lé mọ́gà lórí ni.
Olórí burúkú ni ẹ́. Wèrè gidi dẹ̀ ni ẹ́.
Èmi.
Jọjọ náà, ìrí tó rí mi, ṣé mo jọ ẹni tí yà ń jẹ àbí ẹni tó wá ṣọmọ ọ̀dọ̀ ń bí? Olórí burúkú yìí, irú ni bàbá yẹn máa ń dé lálọ́ọ̀dì ilé bá ń bú. Ṣó ti yá wèrè ni? Ọ̀gá tiẹ̀, òun ni bàbá tèmi. Tó wá pè mí wá sínú ilé yìí, kò ní dáa fún ẹlẹ́ẹ̀kejì.
Ṣé rédíò sọ̀rọ̀ ni? Ẹ mọ̀ gbà mí.
Bàbá ẹ ní rédíò.
Orí ẹ burú.
Ọ̀dẹ̀ ni ẹ.
Orí rẹ̀ ọ̀bá burú tó rọrùn sa. Ìkànnì náà máa ń wọ̀lẹ́ o. Ìwọ tó sorí bí ẹ̀mùsùn tẹ́tí rẹ̀ takú tó bí ṣọ́ọ̀ṣì oko yìí. Ìwọ náà ń pera rẹ̀ máwọn ọ̀gá. Ìgbẹ́ ìwọ tata rẹ lẹ́nu. Nígbà tí wọ́n bá ní bàbá rẹ lónìí nínú ilé, kí ni kémi ọ̀wá sọ? Bọ́ọ̀lù ọgọ́jà tí wọ́n tuntun tí wọ́n ní bímọ rẹ tí wọ́n bí irú ẹ̀ sá.
Kí ló ṣẹlẹ̀? Kí ló pariwo?
Daddy mi, Olórí burúkú yìí mà ní.
Hey, keep quiet. Kí ló ṣẹlẹ̀?
Ayé yín ọ̀dọ̀ ọ̀gá. Èmi ọmọ bí tẹ́ ti rí ẹyìn wèrè lẹ́yìn tẹ́ gbé wá pé kó wá máa ṣe kinní inú ilé yìí.
Kò ní dáa fún ẹ.
Ṣẹ́yìn méjèèjì wa òkè ṣá. Keep quiet. Bóyá mo gbọ́, kí ló ń ṣẹlẹ̀? Iwájú mi ló ti pèèyàn ní wèrè, àbí?
Ẹ má bínú sá, ó ti fún mi lọ́rọ̀. Ọmọ ọ̀dọ̀ tẹ́ ẹ mọ̀ gbà pé kó wá máa túnú léṣe mọ̀ ni. Lọ́ba dé oníbàfẹsẹ̀ wọn gbogbo nínú lẹ́kì, èmi bá ń bí pé àá ṣé ń gbà tó gà mọ́ ọdẹ ṣé bínú léṣe ní ọmọ sọ ni kọ́ ọmọ sọ as a chief security o, èmi bá accuse ẹ̀ pé ilé yìí o kò wò dáadáa o ò lè ta níwọ̀n bá gbà tẹ́mi bá sì ń bẹ́ ń bí.
Dúró náà. Sẹ́ni tó ń pè lọ́mọdọ̀ rè?
Ó ní yìí.
Ó ń pè lè ní ọmọdọ̀. Ọmọ bíbí inú tèmi ni wọ́n ń pè ní ọmọdọ̀.
Sá.
Dáúdù mi ló ń pè ní ọmọ ọ̀dọ̀.
Efílẹ̀.
Oúnjẹ ata, oúnjẹ epo, oúnjẹ yọ̀mí. Mo ń san owó fún ẹ. O dẹ̀ la ẹnu orí ẹ̀, ò ń pe ọmọ kan ṣoṣo tí mo bí láyé lọ́rùn dẹ̀ ń pè ní ọmọ ọ̀dọ̀. Mi ò ní níwájú, mi ò ní lẹ́yìn, òun nìkan yìí náà sì ni. Ó ń pè ní ọmọ ọ̀dọ̀. Àbí?
Ẹ má bínú sá.
Iṣẹ́ ẹ̀ ti tán bí.
Hey, keep quiet.
Ìgbà tẹ́ ẹ mú wọlé lódì lódì ńjọ́ tẹ́ ẹ mú dé
Má worry. Àbọ̀ àbálọ̀ rẹ̀. And you, ṣé mi ò ti sọ fún ẹ pé kò yé bá àgbàlagbà sọ̀rọ̀ anyhow mọ́ ni?
Ajá ẹni ọ̀dẹ́ tẹ gbà sẹ́nu gate òun ni.
Etí dùn ẹ, etí dùn ẹ ni, kí ló ṣe ẹ náà? Mo tún sì ń sọ̀rọ̀, mo tún sì ń pèèyàn kan ní ajá. Ṣínà.
Òun kọ́ ló kọ́ bú mi ní tó lè bú yàn.
Wọlé lọ. Go inside.
Why?
And you, jẹ́ kí n sọ fún ẹ láti òní lọ, tí bá tún gbọ́ tó pé ọmọ mi ní ọmọ ọ̀dọ̀. Tí o pa ọmọ mi lọ́wọ́ ọ̀dọ̀ ìjọ ẹ̀ níṣẹ́ máa tọ́nu lé. O ti gbọ́ mi? Ah! So wọn náà ò tiẹ̀ tún lálẹ́, o ò tún lẹ́kọ̀ọ́. O wà níwájú ẹ̀, o ń sọ wípé ẹni ìrandọ̀randán. Kó má tiẹ̀ jẹ́ ọmọ mi náà sọ̀rọ̀, ẹ̀rù ò bà ẹ́ wípé ọ̀gá ẹ̀ wà níwájú ẹ̀. Ẹ̀mí wọn pé bí wọn náà ṣe ráàsì lélẹ́yìí o.
Rárá sá.
Má worry, máa mọ nǹkan tí màá ṣe fún ẹ. Ṣó ti gbọ́? Akèrègbè ló máa sọ bí tó máa sùn mọ́ lọ́rùn.
Ẹ má bínú sá. Ẹ́ Ọlọ́run mọ̀ kú bí tẹ́ ń ṣiṣẹ́ rẹ̀. Ọlọ́run ó sì wo sùnsùnsùn, yóò sì mú wàhálà ẹyọ kan ṣoṣo, yóò sì sọ sí ilé olówó. Wàhálà ilé ọ̀gá leléyìí o. Ọmọ yìí sọ ọmọ ọ̀gá. Ọmọ àlè pọ́nbélé ni wọ́n dá àtọ̀ rẹ̀ jọ, wọ́n gbé wá fọ́gà. Ọ̀gá tó pé látijọ́ mo ti dénú ilé yìí, ọ̀gá ò sì dúró kè báyìí kí wọ́n bínú sí mi rí. Ọ̀gá gentle ni. Mo ní ẹ̀sìn bá fẹ́ sàgbákò rú ọmọ yìí.
Ṣínà, wọ́n ní ẹni tó bá fẹ́ jẹ́ èèyàn pàtàkì láyé, tó fẹ́ jẹ́ èèyàn, tó fẹ́ bẹ́gbẹ́ pé, ó ní láti mọ nǹkan tó ń ṣe o. Ó ní láti fojú sí ìwé ẹ̀, kó kàwé, kó mọ nǹkan tó ń ṣe, kó lè tètè débi nǹkan tó fẹ́ in time, kó lè achieve aim ẹ̀. Ìdí nìyẹn tí mo fi mú uncle wá wípé kó wá máa kọ́ ẹ níwèé. Bọ́n ṣe wà yẹn, tíṣà ni wọ́n. Kò sí nǹkan tó bá fẹ́ tí wọ́n ò ní ṣe fún ẹ. Ìwọ kan béèrè ìbéèrè tó fẹ́ lọ́wọ́ wọn. Any questions tó bá béèrè, wọ́n ṣe tán láti answer ẹ̀. So, uncle, ọmọ mi nìyẹn, Ṣínà lórúkọ ẹ̀. Ah, stop it.
Ẹ máa nu ayé.
Stop it.
Ẹ wo madam, ẹ má worry, I can assure you pé gbogbo nǹkan tí a bá fẹ́ ká ṣe lórí ẹ̀ la máa ṣe, and in less than 2 weeks ẹ máa rí positive result ma.
Are you sure?
Ó dá mi lójú.
Ẹ wò ó, torí ọmọ tẹ́ ẹ̀ ń wò yìí, ó burú gan ni o. In fact, tó bá yá, kẹ́ má pè mí pé ọ̀rọ̀ ẹ̀ ti sú yín.
Ẹ má worry.
But èmi náà wò pé mélòó mélòó rú ẹ̀ tẹ́ máa ti bá pàdé as a teacher. Kò sí ni ẹni tó stubborn ẹ̀ ti máa meet ẹ̀, ẹni tó wà òkè ẹ̀ ti máa meet ẹ̀. So irú eléyìí yẹ kẹ́ lè handle ẹ̀ dáadáa.
Madam, ẹ má worry, lórí ọ̀rọ̀ ẹ fọkàn yín balẹ̀. Mélòó mélòó irú ẹ̀ láti kọ́ tó dẹ̀ pé à ń fi wọ́n yangàn láwùjọ lé ni.
Ẹ wò, tí a bá mi ṣe bẹ́ẹ̀, tí Ṣínà tẹ̀ ń wò yìí tó change sí better, ah, èmi gan nǹkan tí màá ṣe fún yín lápò ara mi tí ò tiẹ̀ kan dáàdì rárá, iṣu yín bóyá máa tó lélẹ̀. Ẹ kàn trust me.
Lẹ́yìn ìgbà tí títí promise mi yìí, then double work máa ṣe lórí ẹ̀.
Ẹ wò.
Ẹ dákun, ìbéèrè tí n bá ní kí n béèrè.
Yes.
Ẹ nà ó máa dẹ́ ẹ lóhùn, teacher ni wọ́n.
Tí wàá bá dá mi lóhùn, kí ni kí n ṣe?
Ṣínà, go ahead, ó máa dẹ́ ẹ lóhùn. Teacher ni wọ́n na, of course.
Má worry, madam. Just ask.
Mo ní tó bá dá mi lóhùn, kí ni kí n ṣe?
Wọ́n máa dẹ́ ẹ lóhùn, kí ni mo sanwó fún wọn fún? Má worry.
Kí n má worry. Ọ̀mọ̀wé, tíṣà.
Yes.
Ọ̀kàwé kawúrà. Ẹ̀yìn mà àbí màsà.
Sir.
Sà, wọ́n bí sà.
Bẹ́ẹ̀ ni mà.
Sà, sà, sà.
Ókè, ẹ̀yin ni mà. Àwọn ni sà.
Yes.
Ẹ jọ, ọjọ́ wo Oṣù wo?
Okay.
Ọdún wo? Déètì wo gangan ni wọ́n dá ayé àtọ̀?
Ṣìnàdé yóò dàgbòrú, ọmọ alájà. Ṣìnàdé yóò dàgbòrú, ọmọ alájà. Ṣìnàdé yóò dàgbòrú, ọmọ alájà.
T W L E T T E R L A N O R I C S.
Farabalẹ̀. Hello, hello. Hello. Kí ló ṣe òde farabalẹ̀? Ṣé mo ṣe kọ́ ẹ nìyẹn?
Inú rẹ̀ bí kí n kà á jáde.
Ok, mo jẹ́ kó yẹ pé two letter words la máa ṣe léyìn. Kí ni mo pè é?
Ah, tí mo gbàgbé.
Two letter words.
Two words letter.
Not two words letter, two letter words.
Two letter words.
Okay. I T it. U S us. O N on. W E we. Yeah, say after me.
Teacher, mo ti ju gbogbo nǹkan tó kọ́ mi lọ, mo mọ̀ wé.
Ó mọ̀wé. Eléyìí tí mò ń kọ ẹ yìí o fi ń pe ìdàkejì.
Mo mọ̀ ọ́.
Ok, tó bá mọ̀ I T it.
I T is.
It kọ́ mo pé. Kí ló ṣe ẹ́?
Ẹ rọra, ah, ẹ bẹ ń gbá tébù, ẹ bẹ fọ́ ni.
Mo fẹ́ fọ́.
Ẹ rọra o, ah.
Jóná, gbogbo nǹkan tí mo ti ń kọ́ ẹ látọjọ́ yìí, kí ló ń rò? Kí ló ṣe ẹ́? Ṣókè ò sí ń bí ni? Kí ló ń forí rò?
Ẹ wò, ìka ní ìka lẹ́yìn.
Lọ́nà wo?
Ìka ní.
Kí ni mo ṣe?
Àwọn àgbàlagbà pòwe pé ẹ̀yìn wọ́n gba mọ́mọ́, wọ́n gba bisikíìtì, wọ́n gba oúnjẹ, òun lọmọdé fi mọ ojú èèyàn. Ẹ̀yìn ẹ̀ka làkọ̀ àtùpà tó wọ́n ṣiṣẹ́ níbẹ̀. Ṣé mo máa ń ṣe ni àbí mo máa ń kọ́ ṣiṣẹ́? Lórí kò yé mi.
Mo wá kọ̀wé.
Mo wá kọ̀wé. Ìkà ní sẹ́. Ẹ̀yẹ búra pé lábàá tí mo lọ sí ibẹ̀, ẹ̀yin ti yọ̀ọ̀gì mi pé báwo ni?
Ṣé mo máa ń fún ẹ láti?
Àbí kẹ́ ẹ ra bisikíìtì fún mi, ẹ máa fún mi láṣẹ. Èmi tí àwọn dáàdì mi dára máa fún láṣẹ kìíní.
Ok, já ṣe bí ilé, já ṣe bí ilé. Ṣé tí n bá ti ra bisikíìtì fún
Ebi ló pa mí, ebi ló pa mí. Ẹ má
tí n bá ti get ẹni bisikíìtì àti malt, ṣé o máa fojú sí ìwẹ̀?
Ọkú, ọkú, ọbẹ̀ tẹ́yìn máa sè, ẹ lè mọ bẹ́ẹ̀ sè. Ọbẹ̀ ìyàwó dáàdì mi, step mother mi. Àbí kílẹ̀ ti pè ń jọ́ kí náà?
Farabalẹ̀, mo ní ìdá ti ṣe ibẹ̀ fún ẹ, mo lè get oúnjẹ fún ẹ. Fojú sí ìwẹ̀ ní kókó and then máa get oúnjẹ fún ẹ níta. Jẹ́ ká kọ́kọ́ òwe jẹ́ ni.
Ó dà, mo ti gbọ́ yín.
I T eat.
I T is.
Not is. I say eat.
Eat. Kí n jẹun àbí?
Kì í ṣe kó.
Ẹ inú rẹ̀ sọ́njọ́ pé ẹ eat ní kí n jẹun.
E A T ní eat. I T eat.
I T if.
Kí ló ṣe ẹ́?
Ẹ wo aláìbò mọ̀wé jàre yà.
Ó máa mọ̀wé.
Ẹ mọ̀ kan, ẹ máa pe first letter, ẹ lè pe second letter lẹ́ẹ̀kan náà.
Ṣé wọ́n ló fẹ́ kọ́ mi ní àbí ìmọ̀ nǹkan ẹ̀?
Èmi fẹ́ kọ́ yín nípa ẹ̀ lè kọ́ mi. Èmi máa kọ́ yín ká tó kọ́ mi. Ní pé ẹ lè máa.
Ṣé kí n pe dádì ńlé pé ò gbọ́ràn sí mi lẹ́nu?
Ẹ pè wọ́n. Ẹ pè wọ́n, pè wọ́n, pè wọ́n, pè wọ́n.
Mo fojú sí nǹkan tí mò ń kọ́ ẹ.
Mo mọ̀wé, ẹ fi mí lẹ̀ jàre à, mi mọ̀wé.
Irú ọmọ wo lélẹ̀?
Ọmọ.
Sínà sínà.
Aláyé ẹ fi mí lẹ̀ jàre.
Kí ló dé?
Nígbà máa gbọ́rọ̀ fúnlẹ̀ fi ń pé mi ò mọ̀wé, ẹ̀rọ tó wáyé ṣínà tìǹà tìǹà tìǹà.
Bí mo ní kọ́kọ́ ilé ẹ kí n tó advice ẹ ni.
Ẹ má yẹ lì mí, ẹ sọ kọ́tẹ́ fẹ́ sọ jàre.
Ọ̀dà Ọlọ́run ṣe kí ni? Ó ní ò ṣe kí ni?
Mo ní pé mo mọ̀wé.
Ó pé ọ bó ṣe mọ̀wé o.
Ẹ ó pè mí.
Ọ̀nà tó gbà pé Ọlọ́run àbèrè sórí bó ṣe mọ̀wé o. Ọlọ́run mọ̀ mọ̀ fẹ́ kó o ro ọpọlọ pé ah, téèyàn bá mọ ìwé láyé o, ọ̀nà wo lèèyàn tó máa ń gbà sóríire? Ìwọ lọ́wọ́ àṣẹ́jọ ọpọlọ rẹ tó pé lẹ́ẹ̀mẹ́ta pé sínà yóò ní hùn, sínà yóò ní hùn, sínà yóò ní hùn. Iṣẹ́ wo gan-an ló lè ṣe tó lè yàn láàyò tó fi soríire, tó fi dolówó, tó fi dọlọ́lá? Ọ wàá wò, ọ wàá lọ kọ́ iṣẹ́.
Wàhálà ẹ̀tọ́ ẹ̀kọ́ mi ga tó yìí, ó yẹ kí n di gbájú lù yìí.
Ọ gbà mí létí.
Ẹ.
Lórí pé mo advice ẹ pé kọ́ kọ́ṣẹ́.
Iṣẹ́ wèrè ogun lẹ̀ ń kọ́. Iṣẹ́ òṣìwò ogun lẹ̀ ń kọ́. Iṣẹ́ tó pé màá lọ máa fẹ́ra mi pé ọ̀gá tó máa rán mi iṣẹ́, á máa rán mi iṣẹ́ wèrè kí lọ́rẹ́ wà wá. Àga àwọn senior ló ya wèrè jù. Àwọn senior ọmọ àná ẹ̀rọ lé pé ẹ lọ sílé wa kíkọ́ ló bá ń gba oúnjẹ mi wá.
Tó bá tún dé padà, kó wá lọ sílé àwọn bọ̀dà títí, kó lọ sí gbà kó wá. Olórí burúkú làwọn tó kọ́ṣẹ́ o, èmi tẹ̀fẹ́ kọ́ṣẹ́ wà láì.
Máa ní sùúrù sórí gbogbo ètò ọ̀sán àlàálì ni kì í sára mú. Sọ̀rọ̀ ọmọ tó bá lọ kọ́ṣẹ́ tí ń ránṣẹ́ kí tí ń ránṣẹ́ kí làlùbáríkà mọ́ wọn tó bá lọ kọ́. Sọ̀rọ̀ gbóni tí Barrister kọ ni. Ó ní ìyà ni ó jọ ọmọ tí yóò bá lè ṣiṣẹ́, ebi ni ó pọ̀ ọmọ tó bá yọ ọ̀lẹ.
Wàhálà ọ̀dẹ̀ ni.
Èmi.
Ẹ grandma lówó, mẹ́mi lówó, dáàdì mi lówó, so kí lẹ wá ń sọ? Popsi mi fẹ́ ní owó tó Bill Gates. Ẹ so kí lẹ wá ń sọ? Kò ní ìdí ṣiṣẹ́. Wàhálà nǹkan tó wù mí ní ayé yìí. Kí n jí, kí n sùn, kí n jí, kí n tún sùn, kí n tún jí, kí n tó jí kó tún gbóúnjẹ lẹ̀, kí n jẹun, kí n sùn padà, kí n jí, kí n lọ sí pálọ̀, kí n play PS, kí n padà wọlé, kí n lọ tẹ fóònù mi, kí n tún sùn, kí n tún jí. Ó ti rí.
Mò ń tẹ̀lé ọ.
Nǹkan tó wù mí ṣe nìyẹn.
Nǹkan tó wú ọ nú.
Owó wà, owó wà, ṣe pálẹ̀ mi lónìí gbogbo ibà, owó wà.
Ṣé wàá parọ́ fún ọ? Sórí tí ọba sọpọlọ ìwé lọ́pọlọ rẹ bó o ti sọpọlọ ìwé yìí tí ó sì sí ọpọlọ pé kọ́ ọkọ́ sẹ́kọ́ ọmọ béèyàn ṣe ń láàgùn kó owó jọ náà, tí wọ́n bá gbé ọ, tí wọ́n bá sọ sínú owó tó kúnnú ilé yìí, ọ parí ẹ. Yọ tán lójú ayé rẹ.
Ẹgbẹ́ ló fọlá kẹjọ kẹ kó fò lọ. Àwọn ọmọ Bill Gates, àwọn ọmọ Bill Gates wọ̀ ṣe ọkàn. Ẹjọ́ dúró lọ́hùn. Ṣé àwọn ọmọ Bill Gates ṣé wọ́n lówó lọ́wọ́?
Mọ̀ ń kàwé.
Wọ́n kàwé, wọ́n kàwé, ń bọ́ ẹ̀jẹ̀ pọ̀ kàwé náà ni. Safety náà ni. Tí n bá kọ́ṣẹ́, mo ò lè lówó tó wọn. Bọ́ tó bá kú, táwọn mẹ́ta bá kú lẹ́ẹ̀kan náà. Nígbà mo tẹ̀ kọ́ lọ jẹ́ jackpot, three number lẹ́ẹ̀kan náà. Kí dáàdì mi kú, kí grandma kú, kí mẹ́mi kú. Yéèrò owó, owó, owó. Wàhálà ìdàlà tí àwọn mẹ́ta bá kú lẹ́nu, mo ti lówó. Wàhálà ìdàlà tí wọ́n bá kú lẹ́nu ní sísá, mo ti lówó. Inú mi á máa dùn, inú mi á máa jọ.
Èmi ò ágìrì kó òdolówó, àmọ́ síbẹ̀ náà tó o bá dé inú irú owó pẹ̀lú bó ṣe wà yìí, pẹ̀lú ọpọlọ tí ń bẹ lórí rẹ, gbogbo owó tó rò pé àwọn ọ̀gá ní ọ̀gá mọ́ ní yìí, pẹ̀lú ọpọlọ tí ń bẹ lórí rẹ yìí, tó o bá dénú rẹ̀ náà, ó rún ni, torí bó ṣe wà yìí, àrùn gún ọmọ ni.
Ẹ kó fún kẹdá kẹdá rè.
Sínà.
Ẹ ṣe bí wèrè.
Sínà. Sínà.
Wàhálà èmi mo ní fault. Nígbà tá a dúró mi, àwọn èèyàn wà nílé, mo fọ̀rọ̀ tí mo á fọ̀rọ̀ lọ gate man. Olórí burúkú ni.
Lẹ́nu rẹ sẹ́mi Sínà. Sínà.
Ẹ kó fò dáadáa.
Iṣu ẹni ní ọmọ ọwọ́ ẹni bọ́ kú o. Lórí pé mo advice ọmọ tó sorí bí ẹ̀mú sùn yìí, olórí ibú lọmọ ẹ̀. Ọmọ yìí ò lè wúlò fẹ́ bí kò lè wúlò fara o. Ìgbà tá à ń ṣàlàyé nǹkan fún ọ pé ọmọ tó bá ṣiṣẹ́ ni ó jàre ìṣẹ́, tó o múra kankan tó ní kémi ò kó fódànù, olórí ibú wa nìkan mẹ́ta ó kú lẹ́ẹ̀kan náà, òun jẹ jasport kí gbogbo ọ̀gọ́ kú, gbogbo wọn bí kú kémi kó kónú lé ní ọmọ yóò lè bí ó ṣe pa mi. Ó kó ń tiẹ̀ wèrè tó ṣe yí bí ẹ̀rọ rẹ̀ gi.
Ṣínà. Ṣínà. Dúró ná. Látọjọ́ tí mo ti ń kọ́ ẹ yìí, kí ni nǹkan tó ti mọ̀ gan-an?
Mo ò ní parọ́ tán yìí, mo mọ ẹ dò mi mọ̀.
O ò mọ̀ dò. Tí abatẹnijẹ́ ló fẹ́ yàn ni, ṣó fẹ́ kó bá mi ni? Ṣó fẹ́ sọ mí di aláìmọ̀ọ́ṣe ni?
Ẹ̀yin gangan lè fẹ́ sọ ayé ní aláìmọ̀ọ́ṣe.
Lọ́nà wo? Jẹ́ kí n mọ̀ lọ́nà wo?
Ọ̀nà ni pé mo sọ fún pé ẹ bá mi parọ́ lọ́dọ̀ bá mi kẹ́ ẹ sọ pé mo ti mọ̀wé.
Kí mi bá wọ̀ parọ́? Bó ti mọ̀wé?
Ẹ.
Mi ò lè ṣe bẹ́ẹ̀.
Ẹ lè ṣe. Àbí? Ok, ok, mo ti gbà. Tí n bá délé máa parọ́ mọ́ yín. Tó bá di ọ̀la, mo sọ pé ọlọ́pàá máa gbé yín lé.
Kí ni mo ṣe? Ṣé mo jalè ni?
Ẹ jalè ní, nítorí pé tí n bá délé máa sọ pé òun lẹ máa sùn. Ń gbé kọ́ wá wọnú ìwé mi. Olóṣè ẹ̀wọ̀n kan tẹ́ kọ́ mi láti ọjọ́ yìí. Lẹ́yìn ABC 1 2 3 I M I T E àti 1. Lẹ́yìn kan tẹ́ kọ́ mi, kí lẹ tún kọ́ mi? Máa pé oorun lẹ́kọ̀ọ́ sùn. Ẹ wá ń gbé kí n máa kà fúnra mi. Máa pa ọmọ yín tẹ́ bá pa pé mo tó mọ̀ wí.
Ayé ara ẹ̀ ló ń bàjẹ́ yìí, kí ṣayé tèmi.
Ẹ jẹ́ bá yára mi jẹ, ẹ ṣe, ṣé ayé yín ni?
Ọjọ́ ọ̀la ẹni.
Ẹ ṣe, is it your tomorrow? Ẹ tún ọ̀gá tá, ọ̀gá ọ̀tà. Bẹ́ẹ̀ ṣiṣẹ́, bẹ́ẹ̀ ṣiṣẹ́, owó aláàrú tí á pé.
Owó aláàrú tèmi ò lè pé, mi ò ń ṣe irú èèyàn bẹ́ẹ̀.
Kò lè pé bẹ́ẹ̀. Kò lè pé bẹ́ẹ̀.
Mo láti kọ́ ẹ kó mọ̀.
Ok, ok. Help kan tí mo fẹ́ kẹ́ ṣe fún mi, ẹ sọ pé Irú ìṣòro wo mo ní?
Ìṣòro wo ló ní o?
Ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́, wọ́n ní pé mo mọ Ṣínà kọ́lẹ̀. Èmi dẹ̀kẹ̀rẹ́ pẹ̀lú àwọn òyìnbó díẹ̀ tí máa ń gbọ́ lẹ́nu níbi do you want me to learn you lesson? Àyìnbó tẹ́ máa sọ yẹn ni mo kọ́. Èmi náà lè ti ń gbọ́ òyìnbó díẹ̀ díẹ̀ bọ̀. Wọ́n yẹ pé èmi odindi Ṣínà kí n má mọ orúkọ mi síbẹ̀. Ṣé ọ sọ mí di jọ́ǹbù ni?
Ó yá, spell orúkọ ẹ̀.
Ẹ ṣe yàrá. Ṣebí five òun ló bẹ̀rẹ̀ orúkọ mi.
Five ló bẹ̀rẹ̀ orúkọ ẹ̀.
Ṣé ẹ tún mọ̀wé mọ́ ni?
Dúró, ṣé nítorí pé five ó ti jọ S, lẹ́tà yàtọ̀ sí nọ́mbà, S ó yàtọ̀ sí five, wọ́n kàn jọra ni. S ló bẹ̀rẹ̀ orúkọ ẹ̀ pẹ̀lú tó orúkọ ẹ̀ fi jẹ́ Ṣínà. Ṣé ò ń gbọ́ mi?
Ọkọ mi, ẹ má jẹ́ láìfi yín o. Láti ìgbà tẹ́tí kọ́ mi ní lẹ́tà one ni mo ti mọ̀ pé ìṣòro wà ń bẹ̀. Five rè, lẹ́tà five lélẹ̀, ẹ̀rẹ́ pé kò ṣe lẹ́tà five.
No, five is a number.
Ẹ mọ̀wé.
Lẹ́tà S ló bẹ̀rẹ̀ Ṣínà.
Ó yá, ó yá, ó yá, mo bọ̀.
One, two, three, four, five, nọ́mbà nìyẹn.
Ẹ̀yin kankan lẹ́yìn pé lẹ́tà one, lẹ́tà two, lẹ́tà three, lẹ́tà four.
Ẹ kí ni ṣe di?
Ó yá, ó yá, wá wo bí, Ó yá, wá wo bí, ó yá, wo bí. Five.
S yẹn ló bẹ̀rẹ̀ school.
This is five. Five lélẹ̀, five ló bẹ̀rẹ̀ sí náà. Five.
Ṣọlá tí wàá ṣe kó bàbá ẹ̀.
Ó ti ṣe o. Ẹ wo Jackson, ẹ wo Jackson, ẹ wo Bruce Lee.
Mo really appreciate gan ni, ẹ ṣé gan fún ìròyìn ayọ̀ tí mo gbọ́, inú mi dùn.
Olúwa ló lọ́pẹ́ sá.
Ẹ ṣé.
Olúwa ló lọ́pẹ́. Èmi náà tiẹ̀ mọ̀ pé ó máa tètè catch up báyìí. He is an intelligent boy. I can assure you that. Bẹ́ẹ̀ni, but ó kàn lazy díẹ̀.
Ẹ wo, àfi sùúrù nìyẹn. Ọ̀dọ̀ grandma ẹ̀ tó gbé, òun ló fa gbogbo eléyìí. Alájà wọ́n bàjẹ́ gan-an, mo ẹ̀ṣẹ̀ mú wá, ẹ̀ṣẹ̀ máa tọ́ sí bí tọ́ sọ́hun.
Báwọn ìyá wa ń ṣe máa ń ṣe nìyẹn. Bẹ́ẹ̀ni. But advice kan ni mo ní fún yín.
Okay.
Ẹ máa fún time díẹ̀ sí kó lè pick up. And another thing is, tẹ́ bá lè enroll ẹ ní proper school. Yes, ìyẹn máa help ẹ. Ṣe mọ̀ pé tó bá wà pẹ̀lú àwọn akẹgbẹ́ ẹ̀ tọ́jọ́ ń kàwé, tọ́jọ́ ń lọ sókè, kó má jóun nìkan. Ṣe understand? Ìyẹn máa help ẹ.
It is true, it is true. Òótọ́ ni, òótọ́ ni, ah, òótọ́ ni. Kò sí problem, àá ṣe yẹn, àá gbé ìgbésẹ̀ yẹn. Ẹ ṣé, mo appreciate gan. Inú mi dùn gan. Ṣé a ò jẹ yín lówó náà?
Ah, not at all. Rárá, rárá.
But still náà, mo sì máa fún yín ní owó gbà má bínú. Yes.
Ẹ kú gbogbo gbà mí, mo really appreciate.
Ẹni tí ó bá báyọ̀ tọ́ ọmọ bẹ́ẹ̀ ló fẹ́ kéèyàn jèrè ọmọ ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin náà dẹ̀ jèrè àwọn tó náà lágbára Ọlọ́run. Ẹ ṣé gan.
All right, get a nice day, sir.
Àtẹ̀yìn náà.
All right.
Ẹ pẹ̀lẹ́ sà.
You are welcome, ma.
Ẹ káàbọ̀.
Yes, ma. Jókòó, jókòó. Báwo ni mà?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Yes, ma. Ìgbà wo ni yóò máa bẹ̀rẹ̀ school báyìí?
Situation ọmọ yìí ó terrible gan-an. In fact, his performance is very poor. Kò sí school tó lè gbà, kí n má tàn yín.
Ah ah. Mo sorry ma. Kí ló dé? Ẹni tó jẹ́ pé bó ṣe wà yìí ó ti ń lọ school tẹ́lẹ̀ lọ́dọ̀ alájà. Ìgbà tó tún dọ́dọ̀ mi ń bí, mo ti gba tíṣà fún tí ó ń tó ń ṣe lẹ́sìn fún. Ìyẹn dẹ̀ sọ fún mi pé ó ti lè lọ sí school, ó ti wà okay dáadáa. So kí ló dé tẹ wá ní school tó lè gbà?
Ó possible because ó lè sọ tátàtà díẹ̀, but kò lè spell orúkọ ẹ̀ débi tó máa kọ́. Even nǹkan tá a máa fi ń bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn ọmọdé like rhymes, songs, rhymes like state and capital, kò lè kà á.
Madam, ẹ má bínú, ẹ jọ̀ọ́. Ẹ ò ní ìdá tí embarrass ọmọ mi bẹ́ẹ̀ yẹn. Ah, ṣé state and capital tó jẹ́ pé ẹni tí ò lọ school rí láyé ẹ̀ gan-an máa kà á? Ẹ wá sọ pé òun ò lè kà á. Ah, ah. Ah, well, ń gbọ́. Wọ́n ní wípé ò lè dá orúkọ ara ẹ̀ kọ. Wọ́n ló lè ka state and capital. Yeah. Bọ́ síbí ń sìn bẹ̀rẹ̀ sí kà kí n gbọ́.
Kí n kà á kiri.
State and capital kà á kí mistress gbọ́.
Ẹ̀ẹ̀kan ni mo ṣiṣẹ́ kápẹ́ńtà lábúlé.
Kí ni wọ́n sọ? Kí ni wọ́n sọ? Get keep quiet.
Lọ́nà, ṣé gbogbo owó tí mò ń san fún ẹni tó ń kọ́ ẹ ní ìwé, ṣé mò ń sanwó náà lásán ni? Ṣé ó ń kọ́ ìwọ ló gba ẹ̀kọ́ ni àbí kí ni gbogbo eléyìí? Kí ló ṣe báyìí? Ṣó fẹ́ kí n gbá ẹ lójú ni? Ẹni máa nù ẹ ṣe léṣe ni o. I'm sorry, ma.
No problem.
I'm sorry, mo ti gbà pé ibi làwọn bó ṣe máa ń mú mi misbehave fún ta nìyẹn. Kí ló ṣe?
Ẹ take it easy, ẹ ní láti pariwo mọ́. Ẹ filẹ̀, ó ti tó sà.
Get up! Ah. I'm sorry, ma.
No problem.
Ma.
Professional advice tí mo lè fún yín ni pé just get him a very good child psychologist. That will help his situation.
Child psychologist. Why?
Naija, báwo wà ní kíláàsì ọ̀nà ọ́fíìsì nsìn?
Class tó ga jù náà ni wọ́n fi sí primary six.
Ah, wow. I told you. Mo sọ fún yín pé ọmọ mi, ọmọ alálùbáríkà ni, ọmọ olóríire ni, ọmọ tó ní ògo lọ́la ni. Ìwọ náà wò, wá imagine pé àmúkó lọ́dọ̀ grandma. Wo alájẹ́ ò bá ba ayé ẹ̀jẹ̀ pátápátá. Bí ẹ bá ṣe ń sọ̀rọ̀, bí ẹ kò bá ti di tout. Kí ló ń sọ? Ìwọ náà wò ó sìn gbà olóṣì bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Mo sáré promote ẹ lọ primary six. Ah, wow.
Kọ́nà rí pé àfi bíi magic.
Oh no, I'm so happy. Thank you, baby. You are doing well.
Ó mọ nǹkan tó ń pè ní àlá.
Àlá bíi ti báwo?
Dream.
Mo mọ̀, of course, kò yé mi.
Tó bá bá ní class primary six, ojú àlá ni.
Uh-uh. What do you mean?
Bó ṣe wà yìí, kò mọ nǹkan ẹyọ kankan. Gbogbo test tí wọ́n ṣe fún ọmọ mi pátá ló fail. Bó ṣe wà yìí, kò lè spell orúkọ ẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, kò lè dá spell orúkọ ẹ̀, Ṣínà lásán kò lè kọ. At the end of the day ṣá, wọ́n advice mi pé kí mo lọ sí ọ̀dọ̀ child physicologist.
What?
Yes, orí ẹ̀ ti dọ́ta.
Kí ló dé tó gbogbo yẹn?
Ó le jù bẹ́ẹ̀ lọ.
Ah ah, orí ẹ̀ ò dọ́ta tó yẹn náà.
Oh.
Because ẹni tó wá ń teach ẹ̀ ń lé, ó ń jẹ́ kó yé mi pé ó ti change, ó ti wà okay dáadáa pé at least. Ah ah.
Guy yẹn ń gba owó mi lásán ni.
Irọ́ o.
Ó ń pa yálà yàrá fún wa ni. Kò kọ́ ọmọ yẹn ní kankan. Bóyá wá ń kọ́ ọmọ ògbà mi understand. Bí lèrè tó bá yẹ kó mo parọ́ mọ́ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ní school, bí lèrè.
Ṣínà, Ṣínà, ọgbọ́n kan tí dáàdì ẹ̀ ń sọ, ṣé wọ́n ń parọ́ mọ́ ẹni àbí irọ́?
Ẹ wo, òótọ́ ọ̀rọ̀ sọ bọ̀, ebi ń pa mi. Ebi ń pa mi, ìkà ní ìkà èèyàn ní ẹ̀rẹ̀ kí ṣàbíamọ. Àti àárọ̀ tá a ti jáde, bisikí ₦50 fún mi. Títí dìwọ̀ yìí, àwọn adé sukùl tó lórí búkú tíjà kan wá sọ pé you are dollar, you are dollar, but dọ́ọ̀lù ṣáwà nù dọ́là bẹ́ẹ̀, but dọ̀ ṣáwà nù orúkọ yẹn. Ọ̀sán yẹn pé èmi ò lè spell orúkọ mi. Ṣí iná hàn kọ́ ni ṣínà, ṣí iná hàn òun ni ṣínà là á mo lè spell ẹ̀.
Má bínú, ọmọ yìí right.
Àbí?
Ah, all right. Àtàárọ̀ bisikíìtì nìkan ló jẹ lóòótọ́.
Bisikíìtì ₦50.
Ibi tí màá máa pa. Má bínú.
Ṣé jẹ́ pé ọ̀dọ̀ alájà mo wà ní àtàárọ̀ ẹ̀ tí mo ti dé yẹn, ọ máa kọ ẹ̀bà yẹn ni, ẹ̀bà yẹn máa tóbi, ilé alásèpọ̀ ẹlẹ́mẹ̀ta ló máa fi sí.
Wà lọ jẹun.
Ká o ká tó ṣe ń kó sílẹ̀ o.
Ǹjẹ́ tí bá sọ̀rọ̀ kan kò ní yẹ ẹ lẹ́nu.
Kí ni ẹ̀?
Àyàn ọmọ mi yún mi.
Ṣé bọ̀dà Gbẹ̀mí?
Ṣínà Ayọ̀.
Ó ẹ̀mí sẹ̀. Ó dàbí ó máa ń rí bẹ́ẹ̀ torí pé ó ṣe lọ ẹ̀mọ̀ láàrin ọ̀sẹ̀ kan. Ẹ máa mí sẹ̀, ó máa rí bẹ́ẹ̀.
Ah, tí nǹkan èèyàn bá wà lọ́dún yìí, èèyàn kì í mọ yìí o.
Bẹ́ẹ̀ ni o, ẹ̀yin àgbàlagbà lẹ ní adìyẹ kì í níyì ńlẹ̀.
Ah, nígbà tí Ṣínà wà ń bí ẹ, mi mọ yìí o. Mo láti gbà tó ti lọ. Jọ́tọ̀ dẹ̀ mú lọ oko ń lọ o. Kò fẹ́ fi mí lẹ̀, èmi mo ní kọjá máa mú lọ. Náà ní wà àpọ̀rù bẹ́ẹ̀ ni.
Bóyá ká ra ewúrẹ́ tí ó bá ń jẹ koríko tó ń jẹ gàrí àwọn èèyàn kiri, wọ́n máa pariwo alájà o, ewúrẹ́ yín o, ó ṣe báyìí o, ó ṣe báyìí o, ẹ fi yẹn gbọ́rọ̀ Ṣínà kúrò lára.
Ṣọ́rọ̀ ló sọ yìí, fẹ́ fi wúrẹ́ wé èèyàn. Ìyẹn jẹ́ pé ẹṣin náà yàtọ̀ sí ewúrẹ́.
Rárá, mi ò sọ bẹ́ẹ̀.
Sọ bẹ́ẹ̀ mọ́ òun kò gbọ́dọ̀ gbọ́ ohun tó sọ yìí o. Ṣé ìwọ ti kó àwọn ohun tó ń kó yẹn tán?
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ má bínú.
Àbí kí ni kó wá bá a ṣeré bí ọ̀sẹ̀ 2?
Ẹni kóun wá rí.
Kó wá bá a ṣeré.
Kò sí kankan, ó lè wà. Èmi náà fẹ́ lọ sí ilé ọ̀dọ̀ wa, mo fẹ́ lọ rí grandma bọ̀. Mo rò pé kí n má fi ẹ̀yìn àti Búkì nìkan lẹ̀. So tóun bá wá, á ṣe kejì ara yẹn, èmi náà lò bí ọ̀sẹ̀ 2 lọ. Tó bá máa fi padà, èmi á dé.
Máa fún ẹ létí. A máa rò.
Èmi kàn rò pé kò dà wọ́n láàmú lọ́hùn, òun náà ń gbádùn ibi tó wà. Ká ló ń dà wọ́n láàmú ni, bàbá àti pè.
Kò dà wọ́n láàmú. Ṣínà tó tú ọ̀rí yẹn, ẹ kàn rò pé kí ni ó ná ọpọlọ tó pé o. Ìyẹn pẹ̀lú tí mo fi láìkẹ́. Àti wípé àwọn tó ní mò ń bá Ṣínà jẹ, ọmọ ọmọ mélòó lórí mọ́ mi?
Òun nìkan.
Wọ́n ní ogun abáni báyìí, òun là kẹ́.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ṣé ẹ wá fẹ́ mú Ṣínà wá ni kémi lè pèlè pé mò ń bọ̀, àbí ẹ ṣì fẹ́ fílẹ̀ sọ́dọ̀ àwọn òbí ẹ̀?
Ah, ẹ má bínú, mo kàn fẹ́ sáré parí meeting tí mo ṣe ni.
Ẹ kú iṣẹ́ jàre.
Ṣé Ṣínà náà ni rẹ̀?
Ṣínà rí, wọ́n bẹ̀ sọ̀rọ̀ bí Ṣínà ni.
Okay, how are you?
Ó stubborn gidi.
It's okay. It's a small thing. Nǹkan iṣẹ́ tá à ń ṣe nìyẹn, so ẹ má worry. You have come to the best place. So I dey máa make sure pé a máa nurture it to the best of your understanding.
Ẹ dẹ̀ sure pé ok, bẹ̀ ṣe sọ yẹn ṣá pẹ̀lú eléyìí.
Àló kéré sẹ̀. Mélòó mélòó irú wọn tá ti put to their level, so ẹ má worry nípa yẹn.
Ah, ok, Ọlọ́run á jẹ́ kí kó rí bẹ́ẹ̀ ṣá. Mo gbàládùn àkọlọ́ jẹ́ kó rí bẹ́ẹ̀.
Ah, ẹ ṣé gan, ẹ̀yin lè máa lọ tí so òun máa wà níbí.
Kọ́mi, ìwọ nọ́mbà wípé kò máa lọ tí ibi tó máa wà rèé, ṣé ó mọ̀ ni?
Ẹ sọ̀rọ̀ sí ọ̀gbìn òun níbi tẹ́lẹ̀ pé màmá wa mú.
Sórí ibi tí mo mọ ẹ wá ẹ̀, ó burú jọ̀gbẹ́ wọn lọ. Ṣó ti yẹ sórí gbogbo nǹkan tó sọ pé wà nínú ọpọlọ yẹn, ibi náà ti máa bá ẹ gbọ̀n sílẹ̀ pátápátá.
So ẹni tó fẹ́ gbà mí ní àlejò náà ilé.
Àní nǹkan ṣe jẹsẹ àwọn náà máa gbẹ lálejò, what's your problem?
How are you?
Hi, good afternoon.
Good afternoon.
Yes, sir.
So take him to his hostel and get his luggages from his daddy's car.
Oh my God.
Ní kí ni?
You know, Will you stand up and follow her?
Ẹ jẹ́ ẹ gbọ́dọ̀ ibẹ̀. Ẹ má wọlé, ẹ ní súnmẹ́. Ẹ ní súnmẹ́, ní súnmẹ́, ní súnmẹ́, ní súnmẹ́, ẹ bá kó bàtà ẹ bọ̀.
Just follow them. How dare you? How dare you, Shina? Kí ni wọ́n ṣe fún?
Mi ò ṣe kọ́kọ́ fún ọ. Mi ò máa na gbogbo àwọn ọmọ kíláàsì yẹn. Màá máa sọ fún mi kó má ṣe fẹ́ pé kò dáa. Ó wá fọ́ mi lẹ́nu.
Where were you when all this were happening?
In fact, Oga, and we are just trying our best. In fact, this boy is so unbearable, but we are working on it. No, ni, ẹ má bínú, sir.
So bẹ́ẹ̀ ṣe máa work on it tó máa fi pààyàn sí mi lọ́rùn nìyẹn àbí? Is that what you're trying to let me know now? Okay, I know what to do. Wait! I know what to do.
Hey, calm down, sir.
Bí daddy ẹ ṣe ròyìn ẹ fún mi, òun náà mo ṣe bá ẹ. But I promise you, I am going to isolate you.
Better.
You are going with me to my house. Màá kọ́ ẹ, I'll teach you the lesson tó o tí ẹ tí ever imagine in your life. You know what? Take her to the clinic. He's going with me.
Ẹ má mú lọ.
I'll teach you the best lesson tó o ti gbọ̀ ní ayé.
Ṣínà rè o, ṣínà, ṣínà máa rè o. Ọmọ alájà o.
Hello, dear.
Yes, baby.
Báwo ni ṣe?
Ah, ṣé wàá pa?
Thank God.
Hello.
Tani?
Ah. Tani? Níbo lọmọdé tún gbà sí?
Ọmọ wo ni?
What's wrong? Kí ló ń ṣe now? Just let's go. So,
Who is it?
Are you okay? Wo.
Mo lọ ti rán ọmọ.
Ọmọ onípàtà ti máa ń kí ló ń ṣe múvi ẹ̀? Wọ́n ní pátá ti máa ń sọ fún ẹ tó máa ń disturb àwọn ọmọ káàkiri lọ́dọ̀ mi. It's so troublesome. But mo mọ̀ pé you handle him.
Very well.
I want him to handle him in a hard way.
Hello, come here. Gbé báàgì ẹ. Ah, ah, what's wrong with you? Kò ṣe ní gbọ́.
Will you pick your bag? Ilé lọ wà yìí o.
Ṣiṣẹ́ kí fìlà tó pé bóyá mo ti fìlà tó mọ́ ẹ̀ ń pẹ́. O ṣé ọmọ alájà àṣẹ́tì.
Kí ló ṣe ọmọdé?
Come on, pick your bag.
Ẹ mẹ́jọ ṣé ẹ ti bí mi.
Shut up your mouth. Ṣáà gbé báàgì ẹ. I don't know if you Yeah, carry your bag.
Ṣé mo kọ́ tó máa ṣe fún mi? Mo fẹ́ kó bá mi discipline ẹ in the hard way. I trust you, baby.
Ó dẹ̀ mọ̀ mí o. Ó mọ̀ mí o.
Bẹ́ẹ̀ náà mo ṣe mú wálé.
Màá discipline ẹ̀ kọjá bó ṣe yẹ o.
Ó tún ah ah. Sori mo rí ẹ ń bẹ́.
What's wrong with you? Wẹ́n mi ò tẹ̀ mo ní àti pariwo já lọ já lọ.
Ṣínà Ṣínà yẹn Ṣínà Pẹ̀lá wàhálà ó ti tutù jù, ó tutù gan-an. Alẹ́ àná olórí burúkú yẹn dé, ó sì sọ pé ẹ lọ dọ̀lẹ́. Mo lè wọnú ilé yìí, èmi tẹ́ pé tí bá ti wọ inú ilé kan, ìbànújẹ́ dé bẹ́ẹ̀ nìyẹn, ìṣubú dé bẹ́ẹ̀ nìyẹn. Ní àwọn ilé yìí ní wọ́n sì ní joy, joy wọn máa sọnù. Máa mú joy wọn lọ ṣe shopping, á sọnù. Kí mo tẹ̀lé ọkọ ṣe náà o? Ìyàwó lágídí, ọkọ lágídí lórí pé ẹ dúró, ìyàwó lágídí, ọkọ lágídí, obìnrin tí wà ní sẹ́kẹ́tìrì ọkọ Ọlọ́run. Wàhálà ìṣúná ọmọ àlè ni ìyá ṣínà tó ti kú lọ́run wàhálà ẹ̀.
Èrè ayé bá wà yìí o, ọmọ lè ayé. Kóríyá fún wa ní tiwa. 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 Ọmọ o, lérè ayé. Ọmọ o.
Àtìgbà tí mo ti ń jìnnà wí kí tó lọ mú mi, mo tún padà, mo tún bá yín ní orí ìrònú tí ẹ wà látàárọ̀.
PSS ni.
Èmi mọ̀ lè tẹ́ fi ronú, kò nídìí kẹ́ máa tọ́jú ọkọ. Mo ti pẹ́ nílé, mo tún mọ̀ wá yín. Ẹ ronú báyìí rí, mo lè mọ̀ tẹ́ fi ronú nígbà lè bímọ. Ẹ wo, ẹ má wọrí. Àgọ́ yín ó máa tọ́wọ́ àlàbòsùn. Ẹ máa finú yín ṣoyún, ẹ máa fẹ̀yìn gbọmọ. Ẹ wo nínú ilé ọkọ yín, nínú ilé ọkọ yín, àfi tí kò bá sí ọkọ yín bẹ́ẹ̀ nìkan ló kù. Èmi ò wá láti wá dalé yín rú, mi ò wá láti wá ṣe anything. Mo fẹ́ kẹ́ ẹ mọ nǹkan tẹ́ ẹ fẹ́ sílé mi. Oògùn wo lọkọ yín ṣe? Ẹ̀ ó wọ́n sọ ìdí tí mo fi wá sí Ìbàdàn yín. Ṣé ẹ bá kẹ́ wá tẹ́sán mi ni? Ẹ̀yin náà ó yẹ kẹ́ ẹ rò ó pé àtàwọn dé nílé, mo ò dá lé irú, mo ò ṣe anything kan tó bá ní kí n ṣe ni màá ṣe. Mo ò rìn rìn, mo ò ṣe bákan, ẹ̀yin náà máa ní pé mo gentle. Ìdí tó fi rán mi wálé ni pé mo ká wọn lẹ́ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ pé wọ́n ṣe sacrifice tó máa ṣe, wọ́n ṣe lẹ́ẹ̀mejì lójú mi, mo dẹ̀ ká wọn. Èmi àtọmọ tá a jọ kọ́kọ́ ká wọn, ó sọ fún àwọn òbí ọmọ yẹn pé ọmọ yẹn ti ya wèrè. Wípé kó mú ọmọ yẹn lọ sí ọgbà táwọn wèrè ń gbé.
Lọ́ tọ́jú àwọn wèrè ní kọ́ mú ọmọ yẹn lọ. Bọ̀ èmi máa já yín tán, máa fún yín ní full, full details lórí ọkọ̀ yín bọ́ yín ṣe. Wọ́n pọ̀ fún ọ́fíìsì gbà. Kíní kan ọ̀rọ̀ tí èkété bá balẹ̀ sọ nílẹ̀ ń gbọ́. Ọkùnrin tí máa pariwo ẹ, ẹ̀yin arógbáṣọ máa balẹ̀. Ọ sọ pé kí n máa ṣe kíní ní ọ̀sẹ̀ mọ́kànlá mọ́kànlá. Mo dẹ̀ tún ṣe lọ́sẹ̀ yìí o. Kẹ́ ẹ jẹ́ kó jú mi ṣe o. Wọ́n á gbé, kí ló ń ṣe lọ́sẹ̀ọ̀sẹ̀? Ìgbà tí màá yọjú, mo bá rọ̀gà tó wọ aṣọ pupa, tó tún tẹ́ aṣọ pupa sílẹ̀ ilẹ̀ tó gbé gbá dání, igbá dúdú tó tọ́nà sí lórí. Àpò yẹn, ẹ̀yin arúgbó aṣọ má balẹ̀, ẹ̀yin kìíní kan, ẹ̀yin gbá kan. Ẹ̀yin tẹ́ ń jẹ ẹ̀dẹ̀ èèyàn má bì. Mo fún yín ní ilé ọmọ, gbé kẹ́ jẹ́ o, gbé kí, ó ṣà sọ ṣá. Ẹni tó wá, ìgbà tó wá ká mi, lọ fún mi wálé bọ̀, ẹni tí mo rántí ń pọ́n orúkọ ẹ̀, bọ́ ìṣègùn sacrifice ẹ̀. Ọlọ́run, kí mo fún irú náà. Mojísọ́lá, ìwọ Mojísọ́lá, nínú ilé mi kíní kan, ò ní finú ṣoyún. Nígbé gbogbo ọmọ tó bá ń bí, nígbé wọ́n tẹ̀sẹ̀ pọ̀ ọmọ tó bá bí, gbogbo bí oyún bá ti ń dénú ẹ̀ níjọ́ alákọ̀ọ́kọ́ ni kó máa wáyé lọ́jọ́ lẹ́ẹ̀kejì. Ọjà bá bọ̀ fún mi.
Èmi ni mò ń jẹ́ Mojísọ́lá.
Ẹnu mo ti kó bá mi.
No, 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 jọ̀ọ́ dìde, dìde.
Ẹ má sọ fọ́gà ẹ fọ́gà fi bá tí.
Dìde, dìde, dìde. Ah, ayé mi.
Ọ̀gá ló lé ilé, ọ̀gá ti ló lé ọmọ yín fún owó. Mi ò sọ ọkọ.
Ẹ dúró náà. Abájọ, abájọ, secretary àpè, ọkọ mi á délé lálẹ́, á tún máa pè lẹ́yìn ibi iṣẹ́. Èmi náà ń fúnra. Ah, lọ́wọ́. Àjẹkí lánàá, ọmọ kúlé ni. Ah, ta ni ò mọ̀ pé àjẹ́ ló pọ̀? Ẹ Ọlọ́run so ọkọ mi, èyí tó mọ ní ló ń ṣe mí, èyí tó mọ ní ló ń ṣe mí. Ah.
Irọ́ ló pa, ó ìwà mi sọ anything.
Kí ló ṣe lọ? Ẹ what do you want to understand I'm your husband?
And so what?
So you are a discipline. So is that what you are using?
Yeah, because you're a disciplined man. Èmi kọ́, I'm a disciplined woman to the core.
What? You grow wings now. That's what you're telling me, right?
Ta ló grow wings? Ta ló grow wings?
Do you know that I'm your husband?
I'm your wife too.
Ah. You know?
Kí ló ṣẹlẹ̀?
So, ó ti ń fi iyọ̀ sínú oúnjẹ fún mi, oh, you've been adding salt as if oh, mo jẹ́ sè mọ́.
You are liar! Ìwọ tó ń gbọ́ mọ́ náà tí bá sọ jẹ fún àwọn ọmọ sí, wọ́n lè mọ̀ mọ́ jẹ́ mi tó ṣé nǹkan ní sọ jẹ fún ẹnu lẹ́yìn ni, ṣé nǹkan ní sọ jẹ fún ẹ tẹ́lẹ̀?
In fact, ìwọ kọ́ ni mo fẹ́.
Ta ló fẹ́?
In fact, this is not the wife I married.
Are you not my husband too? You are not my husband. Àbúrò pé gbogbo tó ṣe kọ́ mo ti gbọ́ ni.
Ẹ kí ló gbọ́?
Hey! Hey!
Kí ló gbọ́?
Secretary! Oh! Secretary! Àbí?
Ma, point of correction. Wọ́n lè fẹ́ secretary. Ó ní máa kó tó fine jùlọ ọlọ́yìn.
Ó yẹ òpè, will you shut up?
Idiot
Sorry, sorry. Look at how you are embarrassing me. Bàbá tó fẹ́ lè ní ọmọ, all the people you are married. Ọtí tó ṣe kí you are useless. Useless woman. What? What?
Ẹ dókítà, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mo fi Ọlọ́run ọba bẹ̀yìn, ẹ wá mú ọmọ yín. Ó ti sú wa.
But sir, ẹ ní sùúrù, ṣé ẹ rántí wípé ẹ̀yin lẹ sọ fún wa wípé ẹ máa handle ẹ̀?
No, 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 no. Lóòótọ́, àwa la promise yín pé tẹ́ bá mú ọmọ yín débí, life ẹ máa change. But at this point, mi ò bóyá life ọmọ yín lè change mọ́.
Exactly.
Ẹ a ní ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni, mo bẹ̀ yín ni, ẹ jọ̀ọ́, gbogbo àwọn ọmọ tó wà níbí ló ti nà pátọ́ tó ní essence pé mo tún mú lọ́lé. Pé bóyá life ẹ máa wà better.
Tẹ́ bá rí nǹkan tó ṣẹlẹ̀, ifá mo lè fi gbogbo ẹnu sọ̀rọ̀. To the extent pé pastor church mi sọ fún mi pé problem tó ń ṣẹlẹ̀ nílé mi báyìí, ẹ àtọ̀dọ̀ ọmọ yẹn ni.
Ah. So pastor tún ti ọ̀rọ̀ pastor tún ti wọ̀ báyìí.
Yes, because he is spiritually not okay.
Yes.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, tẹ́ ẹ bá wá mú, police station lẹ́ bá ti bá o.
Kò lè tó bẹ́ẹ̀, ẹ má rọ̀, ṣẹ gbọ́. Ẹ máa rí mi lọ́la, ṣẹ gbọ́.
Because mi ò ẹ lè pa mí náà. Ẹ jọ̀ọ́.
Ẹ wo ọ̀gá, you've just taken the right decision. In fact, òótọ́ ọ̀rọ̀ lẹ́sàn yẹn, ọmọ yẹn wà possessed. Ṣé ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀? Every day, ẹ jẹ́ sọ òótọ́ fún yín, ni màá fi ń gbàdúrà fún ọmọ ìdá bá ń ṣe morning devotion lé wa. Yet kò change. Ojoojúmọ́ máa ṣe bí kí ló ṣẹlẹ̀? Ẹ wo ọmọ yìí ti da gbogbo school rú. Everybody ti mú gbogbo ọmọ wọn kúrò ní school wa. Ẹ wo tó bá ti lọ, school máa wà okay padà. Right decision lẹ ti take yẹn. God bless you, sir.
Kí ló ṣẹlẹ̀?
Ṣọ́ra yé mi ló dé bá.
Kí ló tún dé? Kí ló ṣẹlẹ̀?
Ṣínà náà ní pé káwa mú.
Ah ah. Wọ́n ní ká wá mú Ṣínà bíi ti báwo? Ṣé ó ti sáré change ni? Because ọ́n tó bá change ní ọ̀la wá mú.
Ó ti change. Ó ti change. Ó ti change sí. Wo, ó ti change kúrò ní ìpátá lásán. Ọ̀rọ̀ ẹ̀ ti ó ti kúrò ní ojú lásán. Ọ̀rọ̀ ẹ̀ ti ní spiritual nú báyìí.
Oh, spiritual bíi ti báwo?
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
What are you talking about?
Tó bá gbọ́ gbogbo ohun tí wọ́n sọ, òun ló ń danú lé àwọn rú, wọ́n rí lójú àlá, wọ́n rí lójú ìran, pásítọ̀ sọ pé kinní kan. Ó ọ̀rọ̀
Ẹ̀yin gbogbo kí làwọn náà mean pẹ̀lú nǹkan tó ń sọ yìí? Ládùúgbò owó tá a sọ fún wọn yẹn. Àkọ́ má ṣe bẹ́ẹ̀ náà. Kójọ láti jẹ́ kó change kó tó nípa tiẹ̀ máa wá mú rárá. Kí ló mean by that? Àbí kó wọ́n lọ jẹ́ pé àlá tí mò ń lá, òun ló fẹ́ ṣe yìí o. Ọ̀ní, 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 ṣé ó tún ti ń jáde ni? Ọ̀rọ̀ tí mò ń bẹ sọ látàárọ̀, kò dá mi lóhùn. Kò respond.
Gbogbo ọ̀rọ̀ tí ó ní èsì nínú ọ̀rọ̀ tó ń bá mi sọ, mo ti fèsì sí. Àwọn nǹkan tí mo mọ̀ tó sọ lọ́tùn lósì tó yẹ kéèyàn fèsì sí, mo ti fún ẹ lésì ẹ̀.
Àánú ò tí dá mi lóhùn, baby. Ò tí dá mi lóhùn. Oh yes, ò dá mi lóhùn. Ọ̀rọ̀ láti mò ń sọ mi pé mò ń lá always, ó ti sú mi. Mo tún lálàá ilé ní mọ́jú. Láti àárọ̀ tá ti jí ni mo ti ń sọ fún ẹ pé aláì same aláì náà ni mo tún lá. Ó sọ anything lé lórí, ó dé sọ̀rọ̀ kí láti máa ṣe sí náà.
Ó yẹ kó tí mọ̀ mi ti pẹ́ pé mi kì í máa fẹ́ stress ara mi lórí nǹkan tí ó necessary o. Ṣó ti yẹ?
Oh my God.
Nígbà tó ń sọ̀rọ̀ pé o lálàá, tó wá ń karamọ́ pé o lálàá, ah ah, you are not a kid. Tó bá lálàá, ó yẹ kó mọ̀ wípé àlá yẹn o, nǹkan tó ń túmọ̀ sí lélẹ̀. At the same time, Christian ní ẹ, tó bá lálàá tó tẹ̀lé adẹ́rùbẹ̀ àbó ní mínì kan sí ẹ tí ó strange bákan bákan, wàá kúnlẹ̀ wàá gbàdúrà ni. So jọ, kí ló fẹ́ kí n máa fèsì èsì rèsì wo ló fẹ́ kí n máa fún ẹ lé lórí? Rèsì wo? O lálàá ẹ ti kìíní kan òun yẹn ló wá wo. At the same time, mo ti ní kò yé máa wo fíìmù léètì mọ́. Yé máa wo fíìmù léètì mọ́. Ah, o tún wá like horror film lálẹ́, yé wò mọ́ o. Tó bá fẹ́ máa wo anything lálẹ́, bóyá kó máa wo love story àbí kó máa wo comedy, ó ti yẹ ẹ́ sìn. Tó bá yẹ pé yẹn ni irú àlá tó máa lá ò lè bẹ́ẹ̀ lẹ́rù, o kàn máa lálàá pé ń dápàrà òun ṣeré ipá pẹ̀lú àwọn comedian ni. So ṣùgbọ́n máa wò tó yọ ń ṣeré love, ṣó ti gbọ́, please.
Ó ti fíìmù báwo? Ó dẹ̀ kí bàbá you understand me. Orú fíìmù bíi ti báwo? Mo ò kí ń wo movie late lálẹ́ náà, mo ò dẹ̀ kí ń wo ọ̀rọ̀ fíìmù. Hey, àlá, owó ló máa ń pa fún yàn. Ẹ̀rù ń bà mí, I'm scared. Ah, mo ṣàánú mi.
Madam, má tún gbé títọ̀dọ̀ yẹn wọlé mọ́ rárá rárá. Èyí tó ṣe wà nílẹ̀ yìí, ó dàbí pé orí mi fẹ́ burst mi, so tún ti fẹ́ máa gbé nǹkan mi wọ̀. Ẹ má ṣe bẹ́ẹ̀ yẹn, ẹ má ṣe bẹ́ẹ̀ yẹn.
Mo ti gbọ́. Mo ti gbọ́ ẹ̀.
Ṣé wọ́n rán wà àti ṣínà sí mi ni?
Tó bá ní kí n má sọ̀rọ̀, mo ti gbọ́ sẹ́mi ní sọ̀rọ̀. Mi ò ní sọ kankan. Àmọ́ kinní kan ni mo mọ̀ tó dá mi lójú. Mo mọ̀ pé èmi náà máa lọ́mọ láyé. Máa lọ́mọ nínú ilé yìí, mo mọ̀ dáadáa. I know.
Kí là ń sọ, kí ló tún sọ? Wọ́n ló mọ.
Olùṣègùn, Olùṣègùn ní bàbá bàbá wa. Olùṣègùn, Olùṣègùn ní ọmọ ọmọ rẹ̀. Olùṣègùn ní ẹ̀mí mímọ́. Olùṣègùn ní mẹ́ta
Kímọ̀ kò máa gbọ́dọ̀ jọ lé wa lórí. Ètekéte kò lè dúró alágbára. Ẹnikẹ́ni tó bá bẹ̀rù ọ̀rọ̀ ní ó forí ara rẹ̀ gbé. Tá lórí Olúwa làwa bá dúró. Àmín. Ẹ já pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ já pariwo ẹ̀mí mímọ́ gbogbo bí kíbi tó bá dé ìránṣẹ́ mọ́. Ẹ yóò gbọ́ ọ̀run kẹ́ tú sílẹ̀, ó yá àdúrà. Ní orúkọ Jésù, Jésù Kristi, Mákẹ́lì mọ́, ó yá tú sílẹ̀, ó yá tú sílẹ̀, níbi tẹ̀ dé mọ́, lórúkọ Jésù, ẹ yóò sọ, ó yá tú sílẹ̀, níbi tó dé ìránṣẹ́ mọ́, àwọn ogun ọ̀run wọn pàtàkàrà, ó yá kọjá lọ sílẹ̀, mọ́, Olúwa tú sílẹ̀, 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 ó yá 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 tú sílẹ̀, lórúkọ Jésù, ó yá tú sílẹ̀, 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 ó yá tú sílẹ̀.
Olúwa ni olùṣọ́ àgùntàn mi, èmi kì yóò ṣaláìní. A ti ka gbogbo ẹ̀kọ́ yẹn láti bẹ̀rẹ̀ títí dópin. Mo kàn mọ̀ọ́mọ̀ mú first lesson yẹn jáde. Gbogbo Olúwa ni olùṣọ́ àgùntàn mi.
Alàgbà, Ṣínà ló jókòó sí àárín àwọn ènìyàn tó ń gbé Báíbù dání tó ń ka yìí láì fa ìjọ̀gbọ̀n, láì bá wọn fa wàhálà kankan. Àbí Ṣínà kọ́ ni wọ́n wò ní?
Ẹ wò, Ọlọ́run ọba ó ti gba ògo. Nítorí pé ẹni tí àwa gbójúlé ó ní agbára ju ayé lọ. Àbí kò yé? Ọmọ tó ń wò yìí, ọmọ ológo ni. Ó ti rí ògo ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, àwọn arógo ṣáájú ológo, àwọn náà ti rí ògo ọmọ ẹ̀. Ó ti mọ̀ pé ọjọ́ iwájú ògo ẹ̀, ògo tó lágbára ni. Torí ẹ̀ ní gbogbo ìwà tó ń wù yẹn wọ́n fi ṣe ń fi ń dà láàmú. Iṣẹ́ àwọn arógo ṣáájú ológo ọ̀nà rí yẹn. Ó ti rí ọjọ́ iwájú ẹ̀. Àmọ́ ju gbogbo ẹ lọ, ọpẹ́ ni ká máa dá. Nítorí pé ẹ tètè mú wá síbí. Ìgbà tẹ́ ti mú wá síbí tá ti fi àdúrà jagun fún gbogbo nǹkan tó ń ṣe tẹ́lẹ̀ yẹn kò lè ẹ́fà ṣe mọ́.
Dúpẹ́ fọlọ́run wípé ẹ bá mi fi àdúrà jagun, Ọlọ́run dẹ̀ gbọ́ ohùn yín, ó dẹ̀ fi àṣẹ dáhùn, ara ọmọ mi dẹ̀ wá òkè, ó dẹ̀ di èèyàn pàtàkì wọn gidi. Ló jókòó jẹ́jẹ́ lára ẹ balẹ̀ sáré àwọn èèyàn yìí. Ah, Olúwa Ọlọ́run alágbára, ó ṣé, mo dúpẹ́ o.
Pẹ̀lú fọlọ́run.
Mo máa sìn títí ayérayé. Ọlọ́run ọpẹ́ àti yìnyín, hallelujah, hallelujah, hallelujah. Ah, alàgbà, wípé àwọn èèyàn kan jókòó síbì kan, wọ́n rí ògo ọmọ mi, wọn ò fẹ́ kí ó wúlò fún rẹ̀ débi tó máa wúlò fún Ọlọ́run, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní gbé nǹkan tí kì í ṣe tiẹ̀ síwájú ẹ̀. Kò sí problem, mo dúpẹ́ pé Ọlọ́run dẹ̀ gba gbogbo ògo, because Ọlọ́run yìí náà ló ní ọmọ yìí, òun náà ló ní ògo tó gbé síwájú ẹ̀, òun náà ló máa guide ẹ̀ tó máa fi rí ògo ẹ̀ lò. Mo dúpẹ́ pé Ọlọ́run dẹ̀ ti ṣe bẹ́ẹ̀. Àwọn èèyàn burú sá o.
Ẹ máa jẹ́ kó jìnnà sí àyíká Ọlọ́run.
Kò lè jìnnà sá. Ah, no, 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 kò lè jìnnà.
Nítorí pé Ọlọ́run ti gba àkóso.
Hallelujah.
Ọlọ́run ni ò fi ṣe.
Ọlọ́run ṣé mo dúpẹ́ o. Ọlọ́run ṣé mo dúpẹ́ o.
Ah, alájà, ọmọ yín náà rèé o.
Ṣé ọkọ mi.
Ó ti padà wálé báyìí o láti dúpẹ́ fọ́lọ́run.
Alhamdulillah.
So ọmọ wo ìyá rẹ o, ìyàwó ọmọ rẹ o.
Ọkọ mi ọ̀kọ̀ọ̀kọ́ àrídìsàdómọ́.
Ó ṣe wà ẹ́ sìn kò ẹ fọkàn balẹ̀, kò sí nǹkan kan mọ́, kò ṣèjọ̀gbọ̀n mọ́. Òun náà mọ̀ pé òun ò lè da màmá láàmú wọn pé kọ́sùmọ̀ pa alájà ń sìn wọ́n ṣe wà 76 ni wọ́n.
70 ni o. Ó ṣe ọkọ mi, o ò ní nánà dànù lórí ọmọ, lórí aya, lórí Àtinúkẹ́ aya mi, ṣàtinúkẹ́ mi ń kíkì dáadáa. Ẹ wà náà, báwo ni school ẹ? O ti lè sọ òyìnbó sí?
Bẹ́ẹ̀ni ma.
How are you?
I'm fine.
How's your teacher?
Èrè ayé táwa yìí o, ọmọ lè ayé. Kóríyá fún wa ní tiwa. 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 Ọmọ o, lérè ayé.
Ọmọ o, léèrè ayé o, kóríyá fún wa ní tiwa. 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 Kóríyá.